O ò ní dájẹ́ mọ̀ kó fọwọ́ gbá wọn lójú. Àwọn ìyá òṣì, àwọn ìyá àjẹ́, máa dẹ̀ sọ nínú ọkọ̀ sí tó máa ṣe. Àná ò dájẹ́ mọ̀. Tó bá dájẹ́ mọ̀, wọn bí ẹ̀dá ò ní lè sọ. Láàárín kádìjú kálà, irú ẹ̀ tí mo sọ pé tó bá da ìkọlà bó ọdún kìíní yẹn, bí àwọn ṣe kìíní yẹn fún kó disappear, irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa ó lè ra wọn òkú, torí pé òun náà ti wà nípò òkú nínú ààyè. Gẹ́gẹ́ bí àwọn òkú ṣe máa ń wá sórí àlàyé wá bá àwọn obìnrin sùn. Gbogbo ìwọ tó bá já sí pé tó o bá sùn, o ò lè control lójú oorun bó ṣe ń control lójú ayé, ò tí ì dèèyàn. Ọ̀tá tó pani jùlọ rẹ, torí wọ́n á mú ẹbí ọ̀rẹ́ ni àwọn fẹ́ pa ẹni, tó fi já sí pé ọ̀rẹ́ làwọn máa ń bẹ̀rù jọ̀tá lọ. Ifá ti wà síwájú kan tó bọ́run mi là. Tó tí mi ò lè ṣe fúnra mi, mi ò lè ṣe fún yàn o, torí gbogbo ẹ̀kọ́ kọ́ lèèyàn máa ń lò ó. Ẹgbọ́n ìwà ayé.
Gbogbo ẹ̀kọ́ kọ́ lèèyàn lò.
Tí èèyàn bá lo gbogbo ẹ̀kọ́, gbogbo ẹkún lèèyàn á sùn. Ṣẹ́rílé ayé yìí, ó gba kéèyàn wò fín o. Gbogbo tó bá wù yìí tí òun ṣe kó kàn wá fúnra rẹ̀, àjọ̀nù ló wà ń jẹ. Tá a bá gbà fẹ́ni tó ní wá pé ṣe mí bó bá ṣe wù ẹ́, ìyẹn náà ń pè ní loyalty. Bá a lóyà, ẹ̀yẹn náà ń pè ní ìgbàgbọ́ tá a máa ń pera wa yẹn. Pé mo gbọ́ Ọlọ́run gbọ́, ẹni tó bá gbàgbọ́ bó bá ṣe wù, ọba tó dá authority, ó yẹ ká jura wálẹ̀ fún un ni. Ẹni tó bá jura ẹ̀ lẹ̀ fọlọ́run kì í ṣàdúrà. Ọlọ́run ò jìnnà sá. Tó bá ti di pé ẹ ti ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ kan lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run original kọ́ lẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ẹni tó fẹ́ lọ jíṣẹ́ fọlọ́run lẹ́sìn bá wí. Ọlọ́run tó fi kọjá kẹsẹ̀ máa bá sọ pé Ọlọ́run ṣe ti gbọ́ sà, ẹ máa tún wá lọ́la. Ẹ sàmúbá yín sọ̀rọ̀ níjẹta ẹ̀ tí ì gbọ́ ni, bàbá gidi wo ló ń ṣerú ẹ̀? Àwọn ìjọba ló ń ṣọ́lé tiwa, ilé ò ní kọ́kọ́rọ́, ilé mi ò ní kọ́kọ́rọ́ náà. Àti géètì kìíní àti géètì kejì, kò síbi tẹ́ bá wọlé, gbogbo ò ní kọ́kọ́rọ́. Aago kan òru ẹ̀ máa ṣílẹ̀ tẹ́ máa wọnú ilé. Kò sí tó fẹ́ wọlé nítorí pé àwọn àjòrò ló ń ṣọ́lé wa. Bàbá, agbára wà o. Àwọn nǹkan kan wà tó bá yẹ pé ká sọ̀rọ̀ advanced level, ká má sọ̀rọ̀ normal level. Ká bá sọ̀rọ̀ advanced, àwọn kan wà tó yẹ pé tọ́lọ́run bá ní òun ò ní ṣe, tí gbogbo ẹ̀ tó wuṣẹ́ bá ní òun ò ní ṣe, tọ́wọ́ àwọn alágbára bá dé díẹ̀, Ọlọ́run á dẹ̀ tún ṣe. Irú 2025 nísìnyí, àbú two kìíní, two kejì àti five.
4 plus 5.
Ó jẹ́ nine.
9.
Ṣé pé jẹ́ two níwájú, two lẹ́yìn, tá a bá kọ́ dá nọ́mbà yẹn sí méjì, 2020. Tá a bá kọ́ mú nọ́mbà bí ẹ̀tẹ̀ ìta yẹn, tá a kọ́ dá sí méjì, àmú two kìíní, two kejì, ó fún wa ní four. Ìyẹn kọ́kọ́ sọ wípé jẹ́ kó rí ẹ pé o máa ń rìnrìn tó bá rí wípé kò ní make sense o, ẹ̀jẹ̀ fẹ́ wẹ̀ o, ọdún ẹlẹ́jẹ̀ là ń lọ yìí o. Ọdún mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tuntun kọ́lá wa yìí, ọdún finishing year ni o, 2025 o.
Tó ti ń bá bọ̀.
Rọra parí ẹ̀ lọ́dún yìí, kó wá prepare àti bẹ̀rẹ̀ nǹkan tuntun ní 2026, tó lọ́dún nǹkan tuntun nìyẹn. Téèyàn bá wà nínú irú ọdún tá a wà yìí, tí onítọ̀hún bá ti wá rí i pé ìlú òyìnbó lòun wà, òun ò sí nílé, ìlú onílùú ló wà yẹn, universal number dẹ̀ ní nine, kí irú ẹni bẹ́ẹ̀ ṣọ́ra fọ́ràn tó lè gbẹ̀mí. Ọkọ àtìyàwó tí wọ́n bá ń jà tẹ́lẹ̀, fọdún ìsinmi. Ọdún téèyàn gbọ́dọ̀ fi gbogbo ọ̀nà ilé ayé ẹ̀ wá sùúrù ni, nítorí pé ọdún frustration ni o. Ẹni tó bá wà nínú ọdún yìí, ó wà very important for everybody, ṣùgbọ́n mostly fún wọn tó bá calculate any number ní date of birth ẹ, bóyá day àti month ló calculate, àbí month àti year, àbí day àti year, àbí year àti month, ẹni wọn tó kò lè calculate papọ̀ mọ́ra wọn. Tó bá fi lè ti rí nine bẹ́ẹ̀ pẹ́rẹ́ báyìí, ṣáà make sure kó lọ wá security tó ní agbára tí ò ní jẹ́ kó kú dànù tàbí kéèyàn ṣọ́kú. Ọ̀rọ̀ ra padà kọ́ òkú kan ra padà o, kẹ́mi má bọ̀ gangan ni o. Àmọ́ lọ́dún yìí, ọdún protection ni. Kéèyàn protect soul ẹ̀, kó protect spirit ẹ̀, kó protect body ẹ̀, kó protect life ẹ̀ generally. Ọdún tó lágbára ni ènìtàn yín o. This is year of epidemic. Tó bá yẹ pé five lèèyàn lò, àsìkò travelling yẹn. Tó bá yẹ pé four lèèyàn lò, withdraw àsìkò ọ̀rọ̀ visa náà o, owó yẹn máa sọnù o. Ok, try ẹ̀ náà kó lè confirm ẹ̀kọ́ mi.
Now, six.
Tó yẹ pé six lèèyàn wá ń lò, àsìkò fàájì ni. Ẹ̀yin tẹ́ ń lo five, tó bá wà ní ọkọ àtìyàwó, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ra yín, tó lásìkò divorce ni. Divorce máa pọ̀. Ọdún divorce ni fún ẹni tó bá ń lo five. Bí ẹ bá wọn ní nine ṣe máa lura wọn ṣe ní ṣe. Ẹni tó bá yẹ pé six náà ń lò, fàájì ni, jayéjayé, ọdún party ni. Ẹni tó bá yẹ pé seven tọ̀dọ̀ tiẹ̀, ìgbà tó calculate ẹ̀, ṣọ́ra fẹ́ wọ̀n, ọdún ẹ̀wọ̀n ló dé yìí o. Prison and poison. Ṣọ́ra fún tó bá fẹ́ jẹun wà fún ẹni nǹkan jẹ. Gbogbo tó bá lè dọ̀rọ̀, àsìkò gbígbàdúrà nífẹ̀ẹ́ tó bá ń lo seven. Tó o bá sọ̀rọ̀, spirit, the world of the spirit, wọ́n tẹ́tí kalẹ̀, wọ́n fẹ́ gbóhùn ẹ̀ lọ́dún yìí. Tó bá ń lo eight, má dájọ́ o. Gbogbo àwọn èèyàn ti máa gba orí ẹni ó ti dàrú. Fẹ́ tó ń lo eight, ọdún tó máa rọ opportunity ni, ọdún tó máa jogún ológun ni. Ní tí ò ṣiṣẹ́ fún wa kàn fi ṣàánú ẹ̀. Kí ni ìkìlọ̀ táwọn ẹ̀mí ṣe wípé ibi tó ti ń ṣubú rèé o, tí ò jẹ́ níbi tó ń lọ?
Yorùbá Gidi TV.
Ṣé ká gbà pé àwọn àǹjọ̀nú náà ló wà nídìí àjà? Torí a ti rí àwọn ọmọ Yorùbá kan tán pé àjà gbé àwọn, àti gbọ́ Pípájà gbé èèyàn lọ sókè, àwọn bára àwọn láwọn ibì kan. Nínú Bíbélì náà, ọkùnrin kan wà tó ń jẹ́ Elijah. Wọ́n ní kinní kan gbé kẹ̀kẹ́ náà gbé lọ sókè. Ṣé spirit kan wà tó ní ṣe pẹ̀lú àjà tí ń gbé èèyàn?
Anyway, ẹni tó ń jẹ́ àjà, ẹ má bínú, mi máa ń condemn nǹkan mi jọ mi. Condemnation yẹn ń ṣe pé bóyá kò sí rárá àbí mi kò dáa àbí ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ẹ̀ ni. Ẹ̀kọ́ ẹ̀mí fi rinlẹ̀ táwọn ẹ̀mí Ọlọ́run sọ pé tó bá lájà gbé ẹnìkan wá, níbo ló gbé lọ? Lọ́dọ̀ àwọn ọ̀tá ni. Inú àwọn ẹ̀mí wo? Àwọn olóògbé wa bá nú àwa ẹ̀mí ó mẹ́rìí wá. Èèyàn wo ló mú lọ tó witness ẹ̀? Torí ohun tẹ́mi táwọn ẹ̀mí Ọlọ́run máa sọ fún wa ni pé tó bá ní pé yẹn láti Nàìjíríà, èèyàn ò lè lọ sílùú kan, èèyàn ò lè ṣe kinní kan tó dẹ̀ ready àti finance ẹ̀ pé okay, mo fẹ́ try, mo fẹ́ rí. Ó gbọ́dọ̀ mẹ́nìkan dání kó ṣẹlẹ́rìí tó bá tẹ bá bọ̀. Ẹnìkan sọ pé òun fẹ́ ṣeré lọ sáyé Jerusalem, àwọn fẹ́ ṣeré lọ kírun ní Mọ́kà, kò wá mẹ́nìkan dání, irọ́ ló pa, kò lọ.
Kò sì ya fọ́tò bọ̀.
Kò lọ sẹ́yìn, kò dẹ̀ ya fọ́tò bọ̀, kó mẹ́rìí bọ̀ fún wa. Ó gbọ́dọ̀ lẹ́lẹ́rìí. Àmì Ọlọ́run tí ò bá ti lẹ́lẹ́rìí, irọ́ ni. Kí ló ń jájà? Ẹ jẹ́ kí n ṣàlàyé ti Elijah, bóyá ó máa jẹ́ kó clear. Kí lẹ́ẹ̀kan tó ní ṣe pẹ̀lú Elijah tẹ́ béèrè yìí? Elijah jẹ́ alágbára, ó jẹ́ ìkan nínú àwọn tí ó bá ẹ̀mí ṣe. Ẹ̀mí tó bá ṣe Jabal Mud ní àwọn ẹ̀mí Ọlọ́run pé orí òkè tí spirit yìí wà. Spirit yìí ló dẹ̀ govern zone yẹn. Spirit yìí, wọ́n ló gùn ní 1,000 tall, width ẹ̀ dẹ̀ jẹ́ 500 ní bó ṣe fẹ̀. Tó bá fẹ́ appear síyàn ló máa ń ṣe. Kò ń ṣe màláìka o, kò ń ṣe àǹjọ̀nú o, kò ń ṣe Holy Spirit o, kò ń ṣe evil o, kò dẹ̀ ń ṣe devil o. Monster náà pé monster.
Kì í ṣe demon. Kì í ṣe evil.
Monster náà pé. Kò ń ṣe demon.
Monster.
Monster náà pé. Wọ́n ní monster ni wọ́n ní, ṣùgbọ́n ó ní agbára. Nígbà tí ọmọọṣẹ́ Elijah yẹn, Elisha, tí òun wà ní abẹ́ ẹ̀ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ lọ́wọ́, tó di wípé nígbà tí wọ́n ń jáde, tí wọ́n ń bọ̀, bí wọ́n ṣe ń balẹ̀ ayé bọ̀, tó di pé ó ń kẹ́kọ̀ọ́, ó live life bọ̀, ó ṣe gbogbo ẹ̀. Ó ní diagram tó fi fún wa lẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Ó ní bí diagram yẹn ṣe rìn, tó yẹ pé diagram yẹn òun ni la fi máa mọ̀ pé okay o, báyìí ni ẹ̀kọ́ yìí ṣe rí, tá a máa fi lè mọ̀ pé okay, àwa náà gbà pé ẹ̀kọ́ yẹn rí ìlú tó tọ́. Torí pé tí ò bá sí nǹkan bá ti ní practical wọ̀, kì í gbàgbọ́. N tá a bá ti lè dánwò, a kì í nígbàgbọ́ nú ẹ̀. A máa ń fẹ́ dánwò pé ṣé tó ń sọ yẹn sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. So nígbà tí a wá rí pé okay, ẹ̀mí yìí tó ló ń bá ẹ ṣe ẹ̀kọ́ yẹn ṣàlàyé pé Elijah, Elisha lọ́dọ̀ Elijah, ó ń kẹ́kọ̀ọ́. Elisha wá sọ fún Elijah wípé ẹ̀mí máa wá gbé mi o, tó jẹ́ master. Master ló ń pè é, master tó máa kọ́ mi lẹ́kọ̀ọ́. Ẹgbára master náà ti pé monster. Ẹni tí ó bá di master lásìkò tó ń ṣe mastering lọ́wọ́ yẹn, you are a monster. So nígbà tí ó bá pé tó bá gbé òun o, ìwọ náà máa wà ń bẹ̀, ó máa rí pé máa gbé òun. Ah, òun fẹ́ tẹ̀lé ẹ o, ló fi so aṣọ ọmọ láṣọ, káṣọ yẹn tó já mọ́ lọ́wọ́. Tẹ́kọ̀ọ́ ẹ̀mí tó fi sọ fún wa pé aṣọ tó já mọ́ lọ́wọ́ yẹn gan, ó sòun náà dá lágbára, which is real, orí bẹ́ẹ̀ tó tọ́. Animal tó yọ jáde lọ́jọ́ náà, animal tí ó appear nígbà táwọn ṣe bàbá parí tó ń fi Elisha ṣe yẹ̀yẹ́, táwọn ọmọ yẹn fi parẹ́ yẹn.
Parí gòkè lọ.
Bẹ́ẹ̀ ni. So animal náà wọ́n fi hàn wá. Kódà mo ní diagram ẹ̀ lórí fóònù mi.
Irú animal wo ni?
Animal tó binary ni.
Ṣájá ni àbí bíárì?
Animal yẹn ó ní bó ṣe rí báyìí. So òun ló ń yọ iná lẹ́nu, wọ́n máa ń fi jagun ni. Ẹ mọ̀, òun náà mọ̀ pé òun ti da alágbára, òun kàn bínú pé ah, ló já sí pé alágbára ò gbọdọ̀ bínú, ohun tí ó bàjẹ́ ó pọ̀. Ẹ tó bá ní à jọ fún mi wò, kò rí nǹkan kan rí ni. Tí yóò bá yàkà, ó ní dájẹ́ mọ̀ kó fọwọ́ gbá wọn lójú. Àwọn ìyá òṣì, àwọn ìyá àjẹ́ máa dẹ̀ sọ nínú ọkùnrin tó máa ṣe àlọ́ ò dájẹ́ mọ̀. Tó bá dájẹ́ mọ̀, wọn bí ẹ̀dá ò ní lè sọ, torí wà mọ performance wọn wọ́n tó. So kẹ̀kẹ́ náà wá, ìgbà tí ẹ̀mí yẹn wá dé, ẹ̀mí tá à ń sọ yẹn olórúkọ o, ẹ̀kọ́ náà yàrá akẹ́kọ̀ọ́ ni olórúkọ, báwo ló jẹ́, kí ni practical ìtàn dánwò, àwọn èèyàn dánwò ní amáyà. Gbogbo àwọn tá a ti kọ́ lẹ́kọ̀ọ́ lẹ́nu ètò wọlé yìí, àwọn èèyàn ti kẹ́kọ̀ọ́, wọ́n ti rí, wọ́n ti dánwò, wọ́n ti mọ̀ pé Wọ́n practice ẹ̀, tọ́lá ń sọ ní àbírọ́, kò sí bójúbójú.
Wọ́n practice.
So ìgbà tó dé, tó wá fẹ́ wá gbé, tí ẹ̀mí yẹn fẹ́ wá gbé, ẹ̀mí yẹn wá gbé, ó mú lọ, ó gbé tí ọmọọṣẹ́ ẹ̀ náà rí wípé nǹkan kan gbé e lọ níṣojú òun. Àjàkọ́ nìyẹn o. Irú yẹn lẹ́yìn máa fẹ́ rò pé àjà Irú ìyẹn làwọn èèyàn gbọ́ ìròyìn ẹ̀ lọ́dọ̀ wa tó ń pè ní àjà tàbí ìjì.
Àjà.
Wọ́n lè ní àjà gbéyàn lọ, wọ́n lè ní ìjì gbé lọ. Àwọn ẹ̀mí mọ́ ní ibo ló gbé lọ? Kò gbé lọ anywhere o. Kí ni tí ó ń ṣẹlẹ̀? Wọ́n ní for real, gbogbo àwọn tá à ń sọ pé àjà gbé lọ yìí, wọ́n lẹ́kọ̀ọ́ náà lọ kọ́ tàbí kí wọ́n lu dàíkó. Àwọn ewé kan wà nínú igbó tí àwọn ẹ̀mí tí wọ́n relate mọ́ wà too powerful. Tẹ́ ẹ bá kàn rọra kọjá lára ewé yẹn, tẹ́ ẹ fara nù kọjá báyìí, èèyàn ò ní mọ ibi tó ń wà mọ́. Irú àwọn ewé yìí náà máa ń mú tó máa ń lò tí wọ́n bá fẹ́ kí kidnapper jíyàn gbé. Tí wọ́n bá fẹ́ kí kidnapper jíyàn gbé, tó bá ti ṣètò yẹn mọ́ ewé yẹn fún yàn, tó ti parí gbogbo àwọn ètò yẹn fún yàn tán, èèyàn kàn gbèsè kan síwájú nìyẹn, á dẹ̀ wà, èèyàn bọ́ sàgbáyé mi, àwọn tó fẹ́ jíyàn gbé ò ní rí mọ́. So a lè fi keep ara ẹ̀. So tó bá lè ti di pé òun fẹ́ kó wọn appear padà, á lè tún appear. But irú yẹn ò ṣeé fi jalè, ló fi máa ń ṣòro táwọn bàbá wọn máa fẹ́ gbé nǹkan lẹ̀. Tó tí a bá fi lè ti introduce ẹ̀ sáyé nísìnyí, olè làwọn máa fi tán nírò rí kankan tó lè lọ. Àfi bí gbogbo òun ò ní tán mọ́, bí pé yóò ní kú mọ́. Ah, èèyàn lè sún yàrá, ṣe èèyàn lè sún yàrá méjì papọ̀ lóru nílé?
Kò ṣeé ṣe.
Kí ló dé? So àjàkọ́ nìyẹn o. Wọ́n ní ìmọ̀ ni wọ́n wá lọ. Tó bá fẹ́ wá ìmọ̀ lọ, wọn ní pé nímọ̀ àjà náà máa pè é. Wọ́n á ti plan, wọ́n á lè disappear lọ́sàn kan òru kan, anybody ò ní mọ̀ gbà tán lọ. Ṣùgbọ́n ìmí ìwà wà tó já sí pé ẹlòmíì máa lóhùn witness tó wọ́n ní pé wọn àtẹni ẹjọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ ni kí ní ẹlẹ́kàn ṣe bí ìjì báyìí, ó lè gbé owó rẹ̀ rí mọ́ ẹni yẹn lùdà ẹ̀kọ́ àwọn ẹ̀mí, bóyá ó jẹ gbèsè, ó lọ san gbèsè ní o.
Nínú ẹ̀mí.
Àdá nǹkan máa wọnú ara ohun tó wà ní ayé pọ̀ o. Láàárín kádìjú kálà, irú ẹni tí mo sọ pé tó bá lùdà ẹ̀kọ́ tàbí wọnú kinní yẹn, bí àwọn ṣe kinní yẹn fún kó disappear, irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa ó lè ra àwọn òkú, torí pé òun náà ti wà nípò òkú nínú ààyè. Gẹ́gẹ́ bí àwọn òkú ṣe máa ń wá sórí àlàyé wá bá àwọn obìnrin sùn.
Nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí kọ́, lójú ayé gangan. Alágbára tó bá kú máa wá báyọ̀ sùn láyé náà. Láàfin sọ fún yẹn pé kí ló ń sọ, kí là ń sọ. Wọ́n ní wà níjọwájú Ọlọ́run rojọ́, ẹjọ́ kọ́, ó ń san gbèsè ni, ẹjọ́ wèrè olóró. Àwọn olówó wá bá obìnrin sùn lójú oorun, tó máa sùn, tó máa gbé nìkan bá wọn sórí ẹ̀ látọ̀. Ta ló dàtọ̀? Àjọ̀nù ló látọ̀. Ṣáàjọ̀nù máa ń látọ̀ àbẹ́yàn? Èèyàn kan ló látọ̀. Ẹ jẹ́ ẹ máa tẹ̀síwájú.
Ṣùgbọ́n nígbà tí kú ti nísinmi.
Ìsinmi ń bo láti bẹ́ẹ̀ fún yín.
Tó bá jẹ́ pé àwọn tó kù yẹn sì lágbára.
Wọ́n ní ìsinmi náà wá gbá ilẹ̀kùn gbogbogbogbogbò.
Tó bá Wọn bá máa ran àwọn ọmọ wọn lọ́wọ́, àìmọye ọmọ òrukàn tí
Ẹ ṣílẹ̀kùn. Èyí tí ò lágbára nú wọn náà ní ìyá jọmọ ẹ̀. Gbogbo ẹni tó fi ń sọ fáwọn yẹn pé tó o bá ti lẹ́kọ̀ọ́ láyé, téèyàn bá kú, òkú yẹn kàn máa useless ni, torí kàn máa rìn kiri ni, kò ní wúlò fún anything. Ṣùgbọ́n tó bá ti lágbára lójú ayé, tó jásí pé tó bá sùn lójú oorun, o ti ní ability àti control àlá tó o bá lá lójú ayé ń bí. Definitely tó o bá kú, wàá ní ability àti lè wàá control ojú ayé ń bí. Ni mo fi máa ń sọ ní ọ̀rọ̀ mi tipẹ́tipẹ́ pé gbogbo ìwọ tó bá jásí pé tó o bá sùn, o ò lè control lójú oorun bó ṣe ń control lójú ayé, ò tí ì dèèyàn. Èèyàn sì sìn wọ́n wá ni. Èèyàn gbọ́dọ̀ ní ability àti lè control pé mo sọ pé ẹlòmíì lójú ayé wa ní gbẹ̀fọ́ yìí kò jẹ ara o, mi ò jẹ́ o, wọn ni ẹ̀jẹ̀ ó sùn, olòṣì ní ẹ̀jẹ̀ ó sùn. Tó bá ti sùn báyìí, wọ́n á bọ ẹnu màálù, á tún máa lá ètò ẹnu màálù, kò ní mọ̀ yéé, mi ò fẹ́ lákìní yìí, ó ti tún la. Tó bá ti tún sùn báyìí, ó máa náwó lójú oorun ni. Wọ́n ti bá to gbogbo ẹ̀ nígbà tó rí pé kò lágbára. Láti wọ́n sọ fún àwọn èèyàn pé owó kọ́ ni kọ́kọ́ sáré wá. Owó kọ́ lákọ̀ọ́kọ́, kọ́kọ́ wá ìfọ̀kànbalẹ̀. N tí mo máa ń dúpẹ́ fọlọ́run tó lọ́wọ́ máa ṣe fáwọn èèyàn lára wa ni pé tí ẹ̀ bá kọ́ mọ̀ mí, ní tó máa kọ́ generate ìfọ̀kànbalẹ̀, torí màá kọ́ gbé gbogbo pressure tó ń bá bọ̀ kúrò lórí ẹ̀ pé àlàyé wá, oògùn kan ló kàn máa ṣoògùn lọ́dọ̀ mi. Wọ́n sáré pè é, yá o, bọ́ọ̀bù yá o, ẹ̀ ti sáré ṣoògùn fún mi o, iṣẹ́ kan wà lára nìkanṣẹ́. Jẹ́ kọ́kàn ẹ̀ kọ́kọ́ balẹ̀ pé ohun tó ń lé òtó yìí, gbogbo ogun tó ń lé ẹ̀rìn wọ́n bá ń bí o, ìwọ ti sáré débẹ̀ yẹn, eré tó sáré tó ti padà tó dógún mi, ẹ gbogbo ti di méjì. Ẹlòmíì, gbogbo tó ń le kò ju pé kókàn díjẹ kórí mu lọ, kókàn lè farabalẹ̀, kán wẹ̀ fún, kán wẹ̀ rí, kán wẹsẹ̀, omi òkun tó bọ́ rí, omi òkun tó wọsẹ̀. Wọ́n bá ti wẹ̀ fún tán, ayé adé bẹ̀rẹ̀ sí yàtọ̀. Wọ́n wá ní ohun tó ń lé òun bọ́ pọ̀ gan o, òun náà ni ó máa má jẹ́, ní ó máa móṣó. Àníyàn kí n bá ìrànjú mọ́ nígbà tó ń bọ̀. Ṣé wọ́n sọ pé wọ́n ranjú mọ́ ẹ̀ kí wọ́n tó ṣèyàn ni? Ọ̀tá tó pani jùlọ rẹ̀, torí wọ́n á mú ẹbí ọ̀rẹ́ ni àwọn fẹ́ pa ẹni, tó fi já sí pé ọ̀rẹ́ làwọn máa ń bẹ̀rù jọ̀tá lọ. Nínú 48 Laws of Power tí Robert Greene ṣe, ẹni pé ó máa ń sọ bẹ́ẹ̀ pé know how to make use of friend, learn how to make use of friend. So pé mo báwo ló ṣe fẹ́ mú ọ̀tá lò.
Mú ọ̀rẹ́.
Báwo ló fẹ́ mú ọ̀rẹ́, yeah, how to use ẹ pé fẹ́ lo ọ̀rẹ́ tó máa wúlò fún ẹ. Ó ní lẹ́yìn náà ni pé tún wá mọ, tún sọ nínú ní ìmí rúùlù mi nínú ìmí pé tún mọ bó ṣe fẹ́ lo ọ̀tá tó máa ṣiṣẹ́ fún ẹ.
Learn how to make use of Enemy.
enemy. Pé báwo ló ṣe máa mú ọ̀tá lò? Ọ̀tá gbọ́dọ̀ máa ṣiṣẹ́ fún ẹni.
Fún eré rẹ.
Fún ẹ tó máa bí eré fún ọ, ìwọ gbọ́dọ̀ àwọn tó bá rìn dì wà máa wá tún wá follow ọ̀tá. Báwo lè èèyàn ṣe ń lo, báwo lọ̀tá ṣe ń lòyàn? Bọ́tà ṣe ń lòyàn ní pé kẹ́nìkan mú yín bínú, kẹ́ máa wá bínú, ẹni ẹ ló lo láì kádàrá yàn lọ́wọ́. Ẹnìkan mú yín bínú ló fi dágbé ẹ bá sọ̀rọ̀ báyìí, kò mú mi bínú, màmá wò pé ah, yẹn tó yẹ kẹ́ ẹ ṣe ẹ̀ bínú màá ṣé mo tó fọ́nì jù kí ẹ̀kan dé ní ìgbé kò ní dáa fún ìyá ẹ̀, màá lámì ó dáa fún màmí náà bírú mi, kò wá dáa fún ìyá tiẹ̀ ló bírú tiẹ̀ tọ́rọ̀ ẹ̀ lójútùú. Ìyá ta ló dáa fún náà méjèèjì? Ẹni pé àkàmọ́ alẹ́ nígbẹ̀yìn ni kálẹ̀ lómi tí ó bá lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, kí ló máa ṣe? Ah! Ọmọ tó bá bú ìyá ẹ̀ tí ó bá gbèjà, ọmọ àlè ní èébú yẹn wá dà lára ìyá yẹn. Gbogbo irú àwọn nǹkan yẹn kàn fi ń kọ̀ sí wàhálà fún ìyá rẹ̀. Àmọ́ wá ẹ mọ̀, nǹkan rere ló ń rò lọ́wọ́ o pé, ah, mo ti wá ṣe báyìí, máa ṣe báyìí, eléyìí máa bí báyìí. Ẹni kan sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ yẹn máa take over life ẹ̀, á bẹ̀rẹ̀ sí bínú. Ah, kí ni mo lè ṣe fún o? Wasting your time. Ah, fi kí n bá tiẹ̀ jẹ, you are wasting your time. Ah, máa sàtì, you are wasting your time. Ah, àbúrò ẹ̀ tiẹ̀ fi burú ní olórí púpọ̀ abúyà tó bí èmi lọ́mọ, you are wasting your time. Fighting that person, you are wasting your time. Àsìkò tí wọ́n fi ń ronú lọ́wọ́ tó sì fi ń bínú lọ́wọ́ yẹn, àwọn ẹ̀mí àánú ló fẹ́ dé, ló fẹ́ sáré block.
Àwọn ẹ̀mí kan tún wà tó ń ṣiṣẹ́ fàánú.
Àmọ́ sọ fún yín pé wọ́n pín sí
Spirit yẹn tó bá bá ìbínú nú èèyàn.
Wọn ìdúró, òun ló jẹ́ kí òun ló affect Mósè. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ kọ́ ṣe fi rinlẹ̀ fún wa ni wípé nínú àwọn tí wọn ò rí ẹ̀mí sí ojú báyìí, ẹ̀mí ni mo sọ fún ẹnì kankan ò lè rọ́ Ọlọ́run. Ẹ̀mí ni gbogbo kálukú ń rí tó ń pè lọ́lọ́run. Ẹ̀mí lọ́lọ́run. So ẹni tí ò rí ẹ̀mí sójú rárá, Mósè jẹ́ kan nínú wọn.
Ṣùgbọ́n nínú Bíbélì, ó lọ sórí òkè láti lọ gba ìwé. Ìwé yẹn òkúta ni. Láti lọ gba òkúta tó ń pè ní wàhálà. Wọ́n wá ní orí fìrífìrí Ọlọ́run.
Fìrífìrí àbí? Underline fìrífìrí.
Fìrífìrí. Kò rọ́lọ́run o.
Underline.
Fìrífìrí ni o. Wọ́n ní ojú ẹ̀ sì ń tàn bí iná alójìn ìta tàn yẹn nígbà tó ń dé sáàrin èrò.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn. Ẹ gbé fìrífìrí náà pé tó lẹ́mọ̀ ní underline. Kò lè rọ́lọ́run tó ń bínú. Àwọn ẹ̀mí sọ pé tí ò jẹ́ kó rí wa náà ni pé wá ń bínú. Gbogbo ẹni tó bá fẹ́ bẹ́ẹ̀ mìíràn òkọ̀kọ̀ ní bínú náà. Tó bá ti ń bínú, kì í ṣe ní ẹ̀mí, demon ló ń ṣiṣẹ́ pẹ̀lú tọ̀hún tàbí monster. Àwọn tó máa ń bínú nìyẹn. Ẹ rí i pé ìwọ̀nba èyí tó já mọ́ Elisha lára Elijah, torí pé Elijah lẹ́kọ̀ọ́, òun ò ń bínú púpọ̀ èèyàn rẹ̀. Ṣe wọ́n pé Elisha òun ò lẹ́kọ̀ọ́, òun kàn bínú ni. Agbára rẹ̀ ti wà lára ẹ̀. Bó ṣe bínú yẹn ló affect àwọn ọmọ yẹn. Kí náà ṣe nǹkan ṣe burú náà ló tọ́bọ̀ kò wọ́ ti kú náà. So ìwọ̀nba tó rọra bọ́ sí lára tó yẹ pé ó fi pa wọ́n rẹ́ yẹn, òun ti da lágbára, ó wá bínú. Ṣùgbọ́n tí ìyàbá ti wá jẹ́ni tó ń bínú, àwọn ìran monster, àwọn demon nínú ẹ̀mí, àwọn tó ń bonítọ̀ òun ṣe nìyẹn. Ṣùgbọ́n ṣáwà sọ wípé àwọn tó bá Mósè ṣe ṣáwọn demon ni? No. Ẹ understand ẹ?
Àgbọ́yé.
Mi ní demon, mi ní monster o, torí pé prophet Ọlọ́run ni, táwọn kan dẹ̀ wà lọ́ndà believe ẹ̀. So á dàbí pé mo sọ tí ò da ẹ̀, so kò ń ṣe bẹ́ẹ̀. But kí ni tó ṣẹlẹ̀ tó yí ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ ni wípé ní tó ṣẹlẹ̀ pẹ̀lú Musa ni pé ẹ̀yà onínú fùfù lòun. Kí ni ẹ̀dìdí ni pé à ń pè kíní kan ní ages. Ní tí wọ́n pè ní ages yẹn, òun ló máa ń determine prophet century kọ̀ọ̀kan. Wípé láàrin 2,000 years, prophet báyìí máa wá. Ó máa wá renew understanding ayé. So tó bá tún di 2,000 years, another prophet máa wá. Ó máa tún renew ẹ̀ bóyá ń wá, bóyá ń wá nìyẹn. Ní century tá a wà yìí, another prophet ti wá.
Who could that be? Ta ló lè yẹ?
You know him, but you don't know he is the one.
Ta ni?
Ẹ má worry, a máa tún sọ. Ẹ wò pé ẹ kí n polówó prophet bí kí o bá yé dandan náà bẹ̀ kò need. So ẹ mọ tá a fi mọ prophet kankan, ẹ̀kọ́ máa ṣàlàyé ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé Aries age ni Mose wá, and àwọn spirit of fire náà rule ẹ̀. Àwọn náà dẹ̀ ń control anger, àwọn náà ń control kára yẹn wá balẹ̀, àwọn náà ń control blood lẹ̀jẹ̀ fi pọ̀. So gbogbo àwọn tó ń control nígbà yẹn nìyẹn. So nígbà tí Mose wá, nígbà tí Jésù wá, táwa náà fi gbà, ẹ̀kọ́ sọ fún wa pé Jésù is a prophet. Kí ni ta fi gbà pé Jésù náà jẹ́ prophet ni pé Piscean age ni Jésù lò. Ẹ̀kọ́ jẹ́ kó jẹ́ pé nígbà tí Jésù kọ́kọ́ dé, ẹja tó ń kọ yẹn sẹ́yìn ara wọn báyìí ló wà ní chain tó wà lọ́rùn Jésù. Jésù ló chain. Ẹni nígbà tó kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́, tó kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ síwájú kó tó da lágbára, kó tó wá gbà fún Johannu Baptist, kó tó di pé Johannu Baptist gbà fún jàre. Wọ́n ti kọ́kọ́ jọ lájọṣepọ̀ kan tẹ́lẹ̀ kó tó di pọ́njọ́ wá jọ lájọṣepọ̀ ẹlẹ́ẹ̀kejì, tó padà wá di ọmọlábẹ́ Jésù. So ẹ̀kọ́ babaláwo ni Johannu Baptist tẹ́lẹ̀. Babaláwo ni o, gẹ́gẹ́ báwọn ẹ̀mí Ọlọ́run ṣe sọ. So Bẹ́ẹ̀ ni.
Babaláwo. Ilẹ̀ Yorùbá náà ti ń ṣe bá náà ti ń ṣe.
Ilẹ̀ Yorùbá kọ́ ló ń ṣe, gbogbo ayé ló ń ṣe babaláwo. Ọ̀rúnmìlà, ẹ jẹ́ ń dá ẹ dún bẹ́ẹ̀. Ifá ti wà síwájú kan tó bọ́ Ọ̀rúnmìlà. Ifá ti wà kan tó bí kan tó Odùduwà. Gbogbo tó Odùduwà gan ò tí ì pẹ́. Ìtàn náà pàpẹ́ Odùduwà ní bàbá gbogbo àwa Yorùbá. Ètò Odùduwà gan ò tí ì pẹ́. Ta ló gbé Odùduwà? Òun jábọ́ látọ̀run dey play.
Yorùbá sì ti wà kó Odùduwà tó dé.
Yorùbá ti wà, ọmọ Yorùbá lòdùduwà náà. Òun gangan kọ́ ni Yorùbá. Mo sọ fún yín pé ìtàn tó wà ju 20,000 years lọ, but ìtàn tó sì easy, ìdí tá a fi máa ń ṣẹ́nu ìtàn po sítòsí òun ni pé ọlá pé táwa bá sọ apá ẹ̀ tẹ́ bá ní ó ya ẹ fún wa lẹ́rìí ẹ̀, ẹ̀rí pọ̀, torí pé téèyàn bá ṣẹ̀ lọ́dọ̀ wa nígbà táwọn kan challenge wa láìpẹ́ tán, ẹ̀ challenge kìnìún kan wọ́n wọ̀ ẹ́ pé fún àwọn ẹ̀mí kan wà tá à ń pè wọ́n lẹ́mìí oníṣirò. Ìṣirò tẹ́rù gbọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run ti fẹ́ ṣe, ó wà lórí ilẹ̀ ayé ń bí o. Àwọn ẹ̀mí yìí, a máa ní kí wọ́n print gbogbo ìjọ tẹ́ni yẹn ti ṣaburú, gbogbo burúkú tó rò pẹ́ ẹ̀kún orí, wọ́n á print àti date àti time. A lè máa wí pé lọ́jọ́ báyìí ní aago báyìí lásìkò Wọ́n á fún wa ní pépà ẹ̀.
Wọ́n á print ẹ̀ sínú pépà. Tó ṣe ń kọ̀kọ̀.
Mo fi Ọlọ́run tó ní mí ṣẹlẹ́rìí fún yín, wọ́n á print ẹ̀ jáde. Lágbájá ṣe báyìí, lágbájá ṣe báyìí, ṣe báyìí lọ́jọ́ báyìí, nígbà báyìí, níyà ní àsìkò báyìí. Wọ́n á print ẹ̀ jáde. Ó yá kó dìnnà yẹn. Ṣe àmọ́ tó fọ́ ni wọ́n lè fún wa fídíò ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ah, ṣé bí mò ń parọ́? Ṣé bẹ́ẹ̀ lè dán wò ẹ? Ó yá nà ó.
Àwọn ẹ̀mí yẹn túṣìírí túṣìírí nù.
Tẹ́lẹ̀ báyìí fún yẹn pé ẹ case tẹ́nìkan ò ṣẹ̀, wọ́n á fẹ́ tìrìn ẹ̀ mọ́, wọ́n á fẹ́ máa halẹ̀ mọ́ ẹ̀ kàn wá kọ́ fún wọn lẹ́nu pé já bẹ̀rẹ̀, ẹ jẹ́ kó ogun yá, ẹ jẹ́ kó dáná ogun. Nígbà tó bá dáná ogun tó lè yà tó rí fíìmù pé ẹ́ẹ́, àwọn òní sọ fún yín pé ogun wà wájú o, pé ààrẹ dì o, àkàn máa rẹ́rìn ní kó yá, let's go. Ń ti torí wípé kò sí tó sọnù tí ò sí látẹlẹwọ́ Ọlọ́run. Àwọn kan lọ́lọ́run dẹ̀ gbèsè ń ṣáàjì gbogbo ẹ̀. Kò pọ́n Ọlọ́run lé kójọ́ òun náà ló máa gbàdúrà, Ọlọ́run náà ló máa gba ìpè. Ó dáa tí wọ́n bá ń ṣépè, àwọn ló ń gbà, Ọlọ́run náà ló ń gbèpè, èṣù ló ń gbà yẹn.
Àwọn spirits kan wà ní ìjáàjì ẹ̀.
Àwọn kan ló wà ní ìjáàjì pé Àwọn náà máa gẹ pé ok, ó fẹ́ kó ya wèrè, ya wèrè, á dẹ̀ ya wèrè, ya wọ́n ní wọ́n ìjà wọ́n ní wọ́n, ó ya wèrè tiẹ̀ nìyẹn.
Wọ́n máàkì ẹ̀.
Ó lọ́n tiẹ̀ nìyẹn. So bọ̀ ẹni tí wọ́n ṣépè fún kó ya wèrè tó ya wèrè, ká má ló jẹ.
Ó kìíní yẹn tálì pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ pẹ̀lú.
But àṣírí kan tó máa ń ya àwa lẹ́nu nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ni pé why tí wèrè ò kì í sick. Ká tó ṣẹ̀ wá wọ náà àwọn ẹ̀mí yẹn tó sọ pé èmi o, èmi crazy head, tó bá bá mi ṣe o, kò sáré lọ́dọ̀ mi, kì í rẹ̀yàn bí. Kíkò máa jẹ àrẹ́sẹ̀ ìwèrè báyìí, nǹkan kò ní ṣe. Tetanus ò jẹ́ wọ̀. Ẹ jẹ́ kó ṣe tí nǹkan kò ṣe. Torí pé spirit tá à ń sọ yẹn, ó wà ní diagram káàkiri o, ó wà ní àwọn aṣọ designer ní o, ẹ̀dá wọn fún ni. Designer ni kò sí ẹ náà ṣeun. Mo ti jáde label àrílé, so kò sí designer mi. Designer ni wèrè. Wèrè ni designer. Ẹ láì designer.
Àmì tí èmi yìí wọ̀.
Ọlọ́run ní yàrá wèrè.
Àmì.
So ẹsẹ̀ ọ̀rá sáà báyẹn, ibo la ti lọ?
Ẹja Ẹja lọ bòmí.
Ẹja lọ bòmí.
Torí àsìkò tí ń lọ, because a ṣì ń bọ̀ lórí ìwé tẹ́ ẹ kọ, a ṣì ń bọ̀ lórí lecture tẹ́ ń fún Àwọn èèyàn.
àwọn èèyàn.
Ibi tá a wá ń lọ báyìí ni pé àwọn spirits, àwọn àǹjọ̀nú, àwọn ẹ̀mí, ṣé wọ́n máa ń kọ́ ọ̀yàn béèyàn ṣe lè ṣe oògùn fún èèyàn? Ṣé wọ́n máa ń kọ́ ẹ̀yin? Wọ́n máa ń kọ́ yín lóògùn?
Ẹ ṣé. Àwọn ẹ̀mí Ọlọ́run, mo sọ nínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n ń kọ́ wa lóògùn, wọ́n ń kọ́ wa níṣẹ́ kéwú, wọ́n ń kọ́ wa níṣẹ́ Bíbélì, wọ́n ń kọ́ wa níṣẹ́ ẹ̀kọ́ Bíbélì. Ìbára náà kọ́ wa ní ìkan tó yẹ pé dèkú tọdún kan la fi ń pohùn ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Èdè Kútọ̀nù.
Bẹ́ẹ̀ ni. Ṣé kútọ́ yẹn ra Kútọ́nù náà ni ẹ̀? Àmọ́ kàkó màgúdà náà màkà àti kálí kíákíá ìtìkọ̀ balẹ̀ kọ̀, a kì í ti ibi ká kìlọ̀ yálà máa kí ọkọ kí ọ̀dà mi lágùn. Ẹ wò pé èdè kò tún lè léyìí.
Gbàgbé àwọn tí wọ́n ń ṣèdè òun, gbàgbé àwọn tí wọ́n ń ṣèdè òun.
Odidi èdè ní àwọn tó bá gbére ẹ̀mú ìrora sọ yìí, wọ́n á mọ̀ tó mọ̀ ta sọ tí wọ́n dẹ̀ tu, wọ́n dẹ̀ sọ ìtàn bí ẹni yẹn ṣe gbéra látọ̀dọ̀ wa ń bí, tó ní í ṣe pẹ̀lú ìtàn ẹni tí wọ́n ń pè ní Kújẹrá. Kò ń ṣe Ikújẹrá o. Àwọn ènìyàn Ọlọ́run ní kò ń ṣe Ikújẹrá, wọ́n ní Kújẹrá.
Kújẹrá.
Bẹ́ẹ̀ ni. Báwo ló ṣe gbéra láti bí? Báwo ló ṣe lọ sọ́hùn? Báwo ló ṣe mú nǹkan papọ̀ tó ṣe di nǹkan?
Láti ilẹ̀ Yorùbá.
Wọ́n pa odidi ìtàn ẹ̀ lọ afẹ́tọ́ bí oṣù kan àbọ̀ tí ẹ̀kọ́ yẹn fi kọ́kọ́ lọ. Wọ́n ṣẹ̀ wá sọ pé kí láǹfààní tá a fẹ́ mú bẹ́ẹ̀.
Pé báyìí báyìí báyìí, àwọn alágbára máa ṣe léyìí báyìí, tó bá ṣe léyìí báyìí, ó rí báyìí, á lè dánwò, á lè rí pórí bẹ́ẹ̀. Ṣe àwọn bóyá yàtọ̀ sí pé wọ́n sọ pé ní tó wà lọ́dọ̀ tí wọ́n ní pé wọ́n kọ́ wa lóògùn gẹ́gẹ́ bí ìbéèrè yìí. Tó bá wá fẹ́ kọ́ wa o, tàbí fẹ́ kọ́ wa ní àṣírí kan, tàbí fẹ́ kọ́ wa ní ìmọ̀ kan, wọ́n á kọ́kọ́ sọ ìtàn ẹ̀ pé báwo ló ṣe bẹ̀rẹ̀. Wọ́n wá sọ relationship ẹ̀ pẹ̀lú àwọn ẹ̀mí wo ló wà underground tó jẹ́ kí ni ẹ máa dún. So kí ni ìgbẹ̀yìn kí ni ẹ̀ tí yẹn bá ṣe, wọ́n á sọ fún yàn. Wọ́n á sọ fún akéwì kan fáwọn èèyàn pé tí wọ́n fẹ́ ṣe nǹkan fún yàn, ní tí mi ò lè ṣe fúnra mi, mi ò lè ṣe fún yàn o, torí gbogbo ẹ̀kọ́ kọ́ lèèyàn máa ń lò ó. Ẹgbọ́n ìwà ayé.
Gbogbo ẹ̀kọ́ kọ́ lèèyàn lò.
Tí èèyàn bá lo gbogbo ẹ̀kọ́, gbogbo ẹkún lèèyàn á sun. Nítorí pé tí èèyàn bá lo gbogbo ẹ̀kọ́, àwọn nǹkan tí ò ṣe, tí ò yẹ kéèyàn tọwọ́ bọ̀, èèyàn á tọwọ́ bọ̀. Lẹ́ni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ ò ṣe gbọ́dọ̀ jẹ́ni tó ń kọjú owó. Ẹni tó bá ń wówó, tó bá ti kẹ́kọ̀ọ́, àwọn tó wà báyé jẹ́, yóò lè báyé àwọn ọmọ ẹ̀ jẹ́. Ojú ayé ẹ̀ láti máa sunkún. Ẹnìkan bèrè lọ́wọ́ pé wọ́n àti pé lábẹ́ ẹ̀mí àgbà, gbogbo àwọn tó ń wà bẹ́ẹ̀, wọ́n rí pé gbogbo àwọn ọmọ wọn ń di nǹkan ńláńlá, wọ́n ńláńlá ńláńlá, wọ́n dẹ̀ great. Ah, mo ní yes, mo ní àǹfààní ẹ̀kọ́ nìyẹn. Gbogbo ẹ̀kọ́ tó bá kọ́, tá a bá ti rí pàtì ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀, lórí family ẹ̀, nonsense ló ń ṣe. Ojú ayé ẹ̀ láti máa mọ tó ń ṣe pé nonsense ni. So a lè ráwọn tó kú arílẹ̀yìn wọn ṣe rí ẹ mọ̀, ó fún yàn lọ́kàn balẹ̀ pé no, yàtọ̀ sí pé má wọrí. Ẹnìkan sọ fún wa lọ́jọ́ kan, ó ní ìgbà ìdánilẹ́kọ́ máa ń yọ̀nú yìí, ẹ ní kú dáadáa. Mo ní dárúkọ prophet Ọlọ́run tó kú dáadáa fún mi, èyí tó rẹ́mọ́gi,
Tó sọ lókùúta pa.
èyí tó sọ lóko pa, èyí tó lagi mọ́ lórí, èyí tó là nǹkan mọ́ lórí, èyí tó rí ẹ̀ túká, èyí tó rí ẹ̀ fọ́, èyí tí nǹkan ṣe, èyí tó yẹ májèlé, èyí tó ń po kẹ́míkà pọ̀ fún, èwo ló kú dáadáa nínú gbogbo wọn?
Kódà àwọn wòlíì ńlá tí wọ́n mìlú, tí wọ́n milẹ̀, bíi kó jẹ́
àtàwọn tó ń bẹ́ lórí, èyí tó l'accident tó kú, so kò ṣe ní ọlọ́wà bí gbogbo yẹn ò ṣe fi judge. Wọ́n kàn scare àwọn èèyàn kúrò lójú ọ̀nà yìí ni. Ó bá sọ pé o sá sínú ihò kámà lásán, gbogbo yẹn nature ni, natural thing ni. Kò kẹsìn, kò kẹ́kọ̀ọ́, kò kàn mọ̀, kò kágbára, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ibi tí yẹn bá ti jẹ kámà ni ó ti san. Ó bá jẹ́ màláìka Jùbìrí, kó jẹ́ màláìka anything, kó má sọ Jùbìrí, kó wáyà pé màláìka Jùbìrí mo tún mú wá. So pé kéèyàn jẹ́ anything nílé ayé yìí, tó bá ti jẹ kámà, ibi tó bá ti bù, ibi ló máa fi dì. So bó ṣe rí nìyẹn. So wọ́n ń kọ́ wa, ṣùgbọ́n tó bá kọ́ wa, wọ́n á sọ history ẹ̀, wọ́n á sọ okùnfà tó bì, wọ́n á sọ tó wúlò fún, wọ́n á sọ bí táǹfààní yẹn mọ, wọ́n á lè sọ bí tí ó lè dé. So ẹ̀ mọ ọkùnrin náà máa balẹ̀ pé yes. So bó ṣe rí nìyẹn.
Àwọn tí ó bá wá ń tí àǹjọ̀nú bá ń kọ́ lóògùn, tí wọ́n ń ṣoògùn fáwọn èèyàn láti wo ṣèwòsàn, ṣe gbogbo ẹ̀, ṣé kinní yẹn ṣé kò ní
ní repercussion àtúbọ̀tán?
Àtúbọ̀tán tiẹ̀?
Ẹ ṣeun. Ṣe wà pé ẹ ṣáà máa bá lórí repercussion yìí náà ní ibo kálukú máa ń bẹ̀rù náà nìyẹn. Ṣe rí?
Àtàwọn tó ń ṣe fún náà.
Àti tó ń ṣe fẹ́ ṣe. Ṣe rí ilé ayé yìí, ó gba kéèyàn wò òfin o. Gbogbo ohun tó bá wù yìí tí òun ṣe kó kàn wà fúnra rẹ̀, àjọ̀nú ló wà ń díẹ̀. Another one, wọ́n tún jù sí.
N tó bá wúyàn.
Tí ò ṣe pé kìnìyàn kan wà fúnra rẹ̀, tó yẹ pé ó wù yìí láti inú òkú pé ah, kìnìyàn lè wù mí o, bóyá jẹ́ ń ṣe gbìyànjú sí. Is either by prayer, either by anything, àjọ̀nú ló wà ń jẹ. Ṣáà wà lọ.
Ẹ já wò.
Kí la gbà fọlọ́run sí? Tá a bá gbà fẹ́ni tó ní wá pé ṣe mí bó bá ṣe wù ẹ́, ìyẹn náà ń pè ní loyalty. Bá a lóyà, ẹ̀yẹn náà ń pè ní ìgbàgbọ́ tá a máa ń pera wa yẹn pé mo gbọ́ lọ́hùn gbọ́. Ẹni tó bá gbàgbọ́ bó bá ṣe wù, ọba tó dá authority, ó yẹ ká jura wálẹ̀ fún un ni. Ẹni tó bá jura ẹlẹ̀ fọlọ́run kì í ṣàdúrà. Tó o bá ti ṣàdúrà, òun demand ni, request nìyẹn náà. Mi ò rò pé gbọ́n tí mo sọ yìí, mo fẹ́ kẹ́ gbàgbọ́ yẹn dáadáa o. Ọlọ́run jọ̀ọ́, mo fẹ́ nǹkan báyìí, kí ló ń béèrè sí? Ọba tó ní ẹmọ tó tọ́ sí ẹ, tó bá yẹ kó o ní, wàá rí. Tó bá yẹ kó o ní, o ò ní rí. Mo fẹ́ lè tiẹ̀ papọ̀ mọ́ nǹkan mi ni o. Kò sí yàtọ̀ ẹ pé nígbà míì máa sọ fún àwọn ẹ pé nínú illustration mi, nígbà míì máa ń kò sí yàtọ̀ láàrin oògùn àtàdúrà. Kálukú kan lówó ètò mọ́ ni. Ẹni tó ṣe by prayer pé Ọlọ́run, mo fẹ́ nǹkan báyìí, is like kí ẹ máa set affirmation pé I want this thing, I want this, I want that, kí nǹkan yẹn lè come to reality. Àtẹnudá sí pé òun wá pè lóhùn adíá fún kinní kan, ọjọ́ sí kinní kan, kinní kan, kinní kan, òun náà béèrè lọ́wọ́ yín báyìí, ẹ ṣe fún yẹ, ṣe fún mi. Kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì. Àwọn méjèèjì jọ request lọ́wọ́ unknown spirit ni.
Tí ẹ̀ máa ń gbàdúrà ààbò náà ńkọ́? Ààbò, ààbò.
Àwọn tó jẹ́ ààbò, àwọn ọmọ ogun ní àwọn àǹjọ̀nú gangan. Ṣé gbogbo ìtẹ̀sán látara àwọn ẹ̀mí generally là ń sọ yẹn o. Ṣé nílé àwọn àǹjọ̀nú gangan ló wà wà ní ààbò, torí pé àwọn ni wọ́n le, àwọn náà burú. Ṣé tó rọ̀ ó lè ṣọdẹ?
Kò ṣeé ṣe.
Ẹ tó ju ẹ̀rọ tó tutù tó rìn dìn, ó lè ṣọlọ́dẹ?
Kò ṣeé ṣe.
Wọn ní gbá ní kò lẹ́nu géètì kan tì mọ́lẹ̀, kan dè mọ́lẹ̀. Àwọn tó bá le ló ń ṣọdẹ. Ẹ bá ti ń gbọ́ jínù, àwọn ọmọ ogun ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn là ń jọ̀nù. So gbogbo ààyè Ọlọ́run ṣọ́ mi, àwọn àjọ̀nù lọ́wọ́ á kó sẹ́nu náà lé ẹ o. Ẹ̀mí àgbà fi máa ń sọ pé àwọn àjọ̀nù ló ń ṣọ́ lé tiwa. Ilé wọn ò ní kọ́kọ́rọ́, ilé mi ò ní kọ́kọ́rọ́ náà. Àti géètì kìíní àti géètì kejì, kò síbi tẹ́ bá wọlé, gbogbo ò ní kọ́kọ́rọ́. Aago kan òru ẹ̀ máa sílẹ̀ pé máa wọnú ilé. Kò sí tó fẹ́ wọlé, nítorí pé àwọn àjọ̀nù ló ń ṣọ́ lé wa. Àwọn àjọ̀nù ló ń ṣọ́ tí náà ẹ̀ mọ́ ní.
Ẹ ní Ẹ ní sí.
Ẹ̀ṣẹ̀ àfẹ́yìn òkè gbàgbọ́rọ̀ tí ẹ́. A lè ní ìmọ̀lẹ̀ ní CCTV, a máa ń ní bọ̀, kò ní mí ní CCTV máa ń ká àwọn spirit náà náà.
Ó wí bẹ́ẹ̀.
Ó máa ń ká àwọn normal, ó máa ń ká àwọn elemental spirit. Tó lè máa ń ra àwọn òkú kọ̀ọ̀kan tí wọ́n bá ní agbára. Òkú tí ò bá lágbára, CCTV lè gbé. So ó dẹ̀ lè ra àwọn elemental spirit, àwọn spirit tí ò ní túmọ̀, àwọn tó máa ń kàn bá wọn ṣeré pa, bí kéèyàn sùn, kéèyàn ṣe dílé kan máa fọ́ ìdíyàn ṣeré.
Ó máa ń ṣẹlẹ̀.
Wọ́n kàn fi ṣeré lásán ni, wọn kò ní mí nìkan sí wọn. Ṣùgbọ́n wọ́n máa ń rí pa máa ń pọnlé, wọ́n máa kí ló ń pọnlé nù kìíní, kí ló ń pọnlé nù kìíní yìí, wọ́n á lè fi ṣeré wọn.
Àbájọ wọn ní kò dá kéèyàn máa sùn o.
Gbogbo ìyẹn náà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tó kọ́.
Àwọn spirit kan ó bínú.
Ẹ wọn bínú o, tí wọn kí ló kàn dájọ́ ní kíní ni tí wọn ṣáwọn náà ní kíní mi ni wọ́n náà ní kíní Ẹ kò rí bẹ́ẹ̀ yẹn kọ́.
Ó lè jẹ́ kípa ó káàyàn.
Ṣe rí èyí tó dáa jù, òun náà ni pé tí wọ́n bá sọ pé kò ṣeé ṣe, kò díẹ̀. After tó bá ti díẹ̀ tán, o ti tán kí ní ẹ ti dá ẹ̀mọ̀ pé gbogbo ìdílé ẹ̀jẹ̀ filẹ̀. Tó bá ní má irú èmi ìsìnkú sínú ilé mi ò kì í sùn, mo lè sùn kán paná, mo lè sùn kán paná ìsìn tí ò bá mi lára mo kò ní mí nìkan kan sí mi. Ṣùgbọ́n ẹlòmíràn ní ẹ má paná o, mi ò ṣe ní òkùnkùn. Àwọn èmi Ọlọ́run sọ pé ẹni òkùnkùn ni ẹ́. Wọ́n ní gbogbo àtàwà láyé lẹ́ni òkùnkùn. A ní kí nìdí? Wọ́n ní original real self ẹ̀, òun ní shadow, òun ló show yẹn lórí, and it is black, torí òun ló máa record karma yẹn. Tó bá yá sí pé òjijì ò bá ti ṣe pupa o, wọ́n ní dúdú ni ẹ́. Wọ́n ní sọrí eléyìí, ìdọ̀tí tó máa rì mọ́lẹ̀ lásán ní méjì tó ń wò yẹn, lòun ò ní ìtumọ̀ kankan. So tó bá ti wá rí yẹn mọ́lẹ̀, ní shadow yẹn náà máa tó lọ. So definitely shadow yẹn gangan original. Lópin ìgbà tẹ́lẹ̀ ìgbà tí wọ́n bá ti rìn yẹn mọ́lẹ̀, òun sì wà lórí dúró. So normally, ọmọ èèyàn àwáyé, olówó, ọlọ́lá, onípò, ó jẹ́ èèyàn, ó pàṣẹ kò pàṣẹ, tó bá ti ní ẹ̀mí tó mọ̀, tó bá ti mọ ẹ̀mí pé òkè spirit yìí lélẹ́yìí, tó lè sọ pé spirit mo fẹ́ nǹkan báyìí, kó wọ́n fún un, bóyá by prayer or by ìgbìyànjú tó bá ṣe Or by oògùn, channel ẹyọ kan náà ní gbogbo ẹ̀.
oògùn.
Understanding lásán náà fi change gbogbo ẹ̀ fún wa. Ẹni pẹ́lú mi believe ẹ̀, mo láwọn kan tó pọ̀ tó wá sọ́dọ̀ nígbà kan, gbogbo táwọn onígbàgbọ́ nínú ẹ̀wọ̀n ní ètùtù. Ẹnìkan sọ fún mi pé ó ní kò sí ìṣòro náà tó bá dé bá ilé ayé, tó bá ti mú gbogbo kẹ́ tó bá ti tọ́ papọ̀ mímọ́ tó pọ̀, bóyá ẹyin ni, bóyá adìyẹ ni, bóyá epo ni, ó tó bá tó bá ti gbé sórí ta báyìí. Ó nígbà tó wá dé stage kan, òun tẹ̀ gbé sórí ta mọ́. Bàbá, agbára wà o. Àwọn nǹkan kan wà tó bá yẹ pé ká sọ̀rọ̀ advanced level, ká má sọ̀rọ̀ normal level. Ká bá sọ̀rọ̀ advanced, àwọn kan wà tó yẹ pé tọ́lọ́ bá ní òun ò ní ṣe, tí gbogbo ẹ̀ tó wúṣẹ́ bá ní òun ò ní ṣe, tọ́wọ́ àwọn alágbára bá dé díẹ̀, Ọlọ́run á dẹ̀ tún ṣe. Ṣe tí wọ́n mọ tó fọ́lẹ̀, kò sí repercussion. Either word ìmọ̀ pé ibi láti lọ nìyẹn, ń pé sọ́n kọ́ wa wípé kí wá ní repercussion. Ṣẹ́ni tó jẹ́ repercussion, òun ni ẹ̀mí tẹ́ ò lẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Ìyẹn làwọn èèyàn lọ ṣe kiri tí wọn ò nírò rí o, tí a wá sọ pé òun ṣiṣẹ́ kan tán, ìgbà tó wá padà yá, ọmọ òun padà ní problem kan, kò ní mọ̀ ẹ́ pé iṣẹ́ tí bàbá yẹn ṣe fóun, bàbá yẹn náà jẹ̀bi, òun náà mọ̀ nípa iṣẹ́ yẹn. Òun kàn bá wí ogun bàbá tiẹ̀ náà ni, ó kàn pàdé ọlọ́dẹ ni, àwọn spirit of hunter, àwọn ẹ̀mí ọlọ́dẹ, àwọn tá à ń pè ní men of secret. 16 ni wọ́n. Àwọn 16 yẹn la máa rí ká tó kú, la máa rí wọn ká tó kú, gbogbo wa la máa rí wọn.
Àwọn àǹjọ̀nú 16.
Màláìkà ni wọ́n, ẹ̀mí mímọ́ ni wọ́n, àjọ̀nú náà ni wọ́n. 16 ni wọ́n, kò sẹ́ni tí ò ní rí wọn. Tẹ́ bá fẹ́ dán wò, tẹ́ bá lárúgbó ńlé, ẹ sọ fárúgbó yín pé táwọn àlejò bá ti ń dé, kó jẹ́ kẹ́ máa gbọ́, wọ́n máa sọ fún yín, ó ti di mẹ́ta, ó ti di mélòó mọ́mì, ó ti di mẹ́rin. Tó bá ti ń gbórí 10, ìyá lè má lè sọ̀rọ̀ mọ́. Ìbéèrè ní pé ẹni tó já sí pé lójijì ó jábọ́ láti inú flight, ó kú, tàbí ó já sí pé ó kú kú òjijì gbá, ó kàn kú ni, ṣé kò rí wọn? Ẹ̀kọ́ sọ fún wa pé yóò rí wọn píá, gbogbo wọn kọjá wájú àdìsẹ́ kan náà. Kò possible kó wó lílẹ̀ alàyè kó má rí wọn kí wọn tó jáde láyé, nítorí pé wọ́n bá ìṣẹ̀dá wa wá ni. Ọ̀rọ̀ wọn ní ṣe pẹ̀lú fallen angel, Ṣẹ̀pá máa sọ̀rọ̀ dinosaur.
Bẹ́ẹ̀.
Pé ẹ̀yìn tí dinosaur wà, ṣe dinosaur ṣe ní gbogbo yẹn àti dinosaur wà o, dinosaur ò sí o, àwọn kìnìún kan o, ó ní í ṣe pẹ̀lú wọn, nítorí pé ẹ̀kọ́ fi rinlẹ̀ fún wa wípé fallen angel wà tòótọ́ tòótọ́.
Ti dinosaur yẹn, ah, ẹ jẹ́ Ẹ mò ń wò pé odidi ètò míì ni.
Ká má yà bí. Ó dáa.
Torí pé dinosaur fi ń béèrè nígbà tá a ṣèwádìí, ó jẹ́ ayé wa pé níbi ẹgbẹ̀rún ọdún mélòó kan sẹ́yìn, àwọn ẹ̀yà kan wà tá à ń pè ní dinosaur, pé nǹkan kan wà tó ń pè ní asteroid àti meteorite tí wọ́n ń yípo káàkiri, wọ Jupiter, Wọnú àwọn planet.
wọnú planet.
Ó jábọ́ sínú ayé ń bí lápá abìkan ní ilẹ̀ tó súnmọ́ ilẹ̀ Áfíríkà, ó sì pa gbogbo àwọn ìṣẹ̀dá yẹn.
Ó pa àwọn nìkan rẹ́.
Ó pa wọ́n rẹ́.
Kábíyèsí.
Ṣé spirit ti sọ̀rọ̀ nípa ẹ̀?
Ọlọ́run dá dinosaur sádùúgbò kan nìyẹn o, kò dá sí gbogbo ayé.
Ó súnmọ́ apá ibi tí wọ́n ń pè ní Mexico pàápàá, gẹ́gẹ́ bí àwọn ìwé kan tí mo kà.
Ẹ bẹ́ẹ̀ ṣe sọ níbẹ̀. Ẹ ṣe kí ló ṣẹlẹ̀ rí ṣe rí. Mo máa avoid àti condemn many things, ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run ti sọ̀rọ̀ kan fún wa tipẹ́tipẹ́. Wọ́n nígbà tẹ́ bá jáde lè máa mọ̀ pé àwọn tó ń gba professor ìwé, ẹ mọ̀ pé òpònú ni wọ́n. Ẹ má bínú o, ẹ mọ̀ pé wọ́n ṣe professor kankan. Wọ́n ní báwo lè máa jẹ́ professor lórí subject ẹyọ kan? Báwo lè máa jẹ́ professor lórí nǹkan ẹyọ kan, pé bí àbúgbà doctor lórí course kan, àbí lórí doctrine kan, tàbí lórí kí là ń pè ẹ, bóyá program kan tó ṣe, àbí lórí nǹkan ẹyọ kan ṣo. Wọ́n ní báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀ lórí specialization kan yẹn tó fẹ́ sọ yẹn, o specialize lórí nǹkan báyìí, orí ẹ̀ ló ṣe wá ń ó gbọ́dọ̀ jẹ́ni tó rọ kiri ká gbogbo nǹkan. Wọ́n nígbà tẹ́ bá wọnú ayé lè máa rí pé àwọn èèyàn mọ nǹkan kan, irọ́ lásán ni wọ́n ń gbà. Wọ́n tún máa wá kọ̀wé lórí irọ́, wọ́n tún máa wá tún wọ agbádá ńlá lórí irọ́. Wọ́n máa wá wọ̀ wọ́n mọ tó ń wí yìí bọ́ ìwọ́ tó mọ̀ ṣó gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n á ní tiẹ̀ pọ̀ jù. Àwọn nìkan náà mọ gbogbo nǹkan tán, kò sí tán mọ̀. Gbogbo tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ bá sọ lọ́dọ̀ wọn báyìí, irọ́ ni, àfi tí wọ́n nìkan ló ṣáà da. A máa avoid àti jẹ́rú ẹ̀ ni mo máa fẹ́ jẹ́ kí n sọ àwọn ọ̀rọ̀ míì.
Ẹ sọ díẹ̀ lórí ọ̀rọ̀ àwọn dinosaur tí òkúta rìbì tí a mú bí iná pa wọn.
Tó jáde látọ̀run tó wá pa wọn. Ṣẹ́ni tó ń ṣẹlẹ̀ ni wípé àwọn kan wà nínú àwọn ẹ̀mí tó já sí pé tó wáyé true wọn ni nǹkan yẹn fi wá. Tí wọ́n bá dẹ̀ wá, wọ́n máa wá ká nǹkan wọn lẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀, ìyẹn jọrú èyí tẹ́ ẹ sọ yẹn, ṣùgbọ́n kò ṣe pé Ọlọ́run dá ìṣẹ̀dá kan tó ń jẹ́ dinosaur wọn wá palẹ̀ ayé rẹ̀. Wọ́n kọ fíìmù fún wa ní orí ìjọ ìjàpá àti yan níbo ni o.
Wọ́n mọ̀ rí eégún ẹ̀ tí wọ́n gbé wọ laboratory tó ṣiṣẹ́ ìwádìí.
Dáadáa. Ṣé ẹ mọ iye èèyàn tó ti wá sáyé? Ṣé ẹ mọ iye ìṣẹ̀dá tó ti wá sáyé àti àwọn alágbára èèyàn tó ti wá sáyé? Ṣé ẹ mọ irú ìṣẹ̀dá tèmi àti ti jọ wá tẹ́lẹ̀ ká tó wá ìta wáyé? So irú àwọn yẹn, mo sọ fún yín pé àwọn ẹ̀mí kan wà tó yá sí pé tó ṣe ni pé wọ́n dá ìṣẹ̀dá, nítorí pé bẹ́ẹ̀ náà ni àwọn ewé kan wà tí èṣù ilẹ̀ Yorùbá ìwò ló ṣe, kò ṣe Ọlọ́run ló dá. Ṣe wọn pé yóò takò làákà èèyàn náà? Ẹgbọ́n náà sọ yẹn.
Àgbọ́yé.
Ewé kan wà, àwọn ewé kan wà tó yá sí pé èṣù ọ̀dàrà òun ló kírẹ́ẹ̀tì ẹ̀.
Tilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ewé tẹ́lẹ̀, ó dẹ̀ dewé. Tó bá sọ fún yín pé òkun ti gbẹ níṣẹ́, fẹ́ gbàgbọ́ ni?
Bí òkun tẹ̀kọ́ yìí.
Gbogbo òkun ayé gbẹ rí, gbogbo ọ̀sà ayé yìí ti gbẹ rí. Ó ní ẹ̀mí tó dá padà síbẹ̀, a sì dá a mọ̀. Ẹ̀mí ẹni wọ́n ń pè ní ajé olókùn ṣẹ̀ ní adé, ajé ọlọ́sà ṣẹ̀ ní odò. Ẹ̀mí ẹni wọ́n ń pè bẹ́ẹ̀, ṣùgbọ́n lórúkọ gangan oríkì ẹ̀ lásán ní gbogbo yẹn. Ajé tó bá lọ sí ìpínlẹ̀ òkòkò wá, tó bá lọ sí ìpínlẹ̀ òkòkò, kí lórúkọ ẹ̀ ló wá ló làjé? Báwo ni ẹ lájé láì mẹ́tò lájé? Káwọn ẹ̀ má dàbí láwọn Ẹ Ọlọ́run ni.
Kí ló gbẹ̀?
Káwọn ẹ̀ má dàbí láwọn tó lọ́wọ́ ní ẹ̀rọ pẹ̀lú ẹ̀dá tó lọ́kọ̀ orúkọ ajé ẹ̀ kan sọ fún mi nìkan. Àwọn ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi, màá kọ́ wa rẹ̀ pé èmi kò rántí mọ́. Tá bá kẹ́kọ̀ọ́ lọ́wọ́, máa rántí ẹ̀kọ́. Tá bá ti kó kíláàsì, mi ò rántí nǹkan kan mọ́. So mi ò rántí mọ́ tá bá ti kó mi. So káwọn ẹ̀ má dàbí láwọn. So n tó wà ń bẹ̀ ni pé ṣe rí irú ìṣẹ̀lẹ̀ yẹn, mi ò tí ì ṣèwádìí nípa ẹ̀ ló jẹ́ kí n sọ pé báyìí dégé gbèdéke bóyá rí rè, ṣùgbọ́n torí pé tí n bá ṣèwádìí lórí nǹkan mi kì í kọ́ kúrò lórí ẹ̀. Ṣùgbọ́n tí mo sọ bẹ̀rẹ̀ pé possibility wà kó já sí pé nínú àwọn ẹ̀mí kan, torí pé tó máa ń sọ kọ́mọ̀ tá a máa ń rí ni pé àwọn ẹ̀mí wọ́n á mú ìṣẹ̀dá kan tó bá wá látọ̀dọ̀ wọn, wọ́n á establish ẹ̀ kalẹ̀.
Tó bá dẹ̀ wù wọ́n, nígbà tó bá rí pé àwọn arrangement yìí ti lọ báyìí báyìí, wọ́n kàn lè cancel kìíní yẹn. Ó lè jẹ́ irú ẹ̀ ní ti Mexico tẹ́ sọ yẹn.
Torí Torí pé a tún ti rí i kà nínú àwọn ìwé ẹ̀sìn wípé ayé yìí máa parẹ́.
Mo ti ṣiṣẹ́ lórí ẹ̀. Hey, okay.
Tí ìmọ̀ ìjìnlẹ̀, ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ sì ń jẹ́ ó yé wa wípé òpin máa dé bá ayé lóòótọ́ látàrí àwọn nǹkan ìṣẹ̀dá kan tó ṣeé ṣe kí àkùdé dé bá. Ìwádìí kan fi hàn pé oòrùn, abala kan nínú ẹ̀ tí ò ju gíngín lọ, wípé ó ṣeé ṣe kó yẹ̀ gẹ̀rẹ̀, planet tó bá sì já sí ó lọ́nà, tó sì ṣeé ṣe kó jẹ́ ayé, tó sì wà níbàámu pẹ̀lú àwọn ìwé ẹ̀sìn kan sọ pé ayé máa jóná rúrú.
Tí mi sì sọ pé gbogbo wa máa kúrú, Ọlọ́run máa pa wá, èmi èṣù ló pa yẹn, ẹ̀mí tó ń pààyàn náà padà wá para ẹ̀. Àbí? Okay, anyway, spiritually, ah, ẹ jẹ́ n dáhùn báyìí. Ah, irú ayé wo la wá yìí náà? Ayé kárò tó ká má lè sọ. Tá bá sọ wọn criticize wa, tá bá sọ wọn bully wa, tá bá sọ wọn ní láìṣú ní ìròrí ayé ò jìnnà láti ẹ̀ ti ṣèwádìí náà kán tó conclude. Wọ́n kàn mọ́ sáré sọ pé tí ò bá ti lè ti bá understanding wọn mu báyìí, èyí ti parọ́ nìyẹn, tàbí ó ti sọ tí ò rí bẹ́ẹ̀. Why tán lè ṣe research, wọ́n tiẹ̀ wò pé ṣe bẹ́ẹ̀ ni? Ó máa ń dùn mí pé àárín wa yìí, ìròrí wa kúrú, torí pé tó lè wà lọ́kàn wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti pìlẹ̀ ni pé oúnjẹ ni, ká kàn ṣàgbẹ̀, ká jẹun, ká sásùn, ká jí, ká kú. Kò sí progress náà jù bẹ́ẹ̀ lọ.
Yóò wù mí kẹ́ ẹ sọ bó bá ṣe rí gan-an níbàámu pẹ̀lú ìmọ̀ tẹ́ ẹ ní lórí ọ̀rọ̀ yìí. Àwọn tó lóye la pè láti wá wọ wọ́n mọ ìkànnì Yorùbá Gidi TV ṣáájú àpè. Ẹ̀yin tẹ́ ẹ máa gé fídíò tẹ́ ẹ lọ máa ṣe bó ṣe Ẹ ṣọ́ra yín bí adé yìí.
Ẹ wọ́n máa ń ṣe àwọn ọmọ Àwọn ọmọ bú.
Ẹ àwọn àkàyèdè gé bẹ́ẹ̀ nìkan.
Ẹ wọ́n wá sọ pé ẹ gbọ́ ohun tó sọ ó. Wọn ní wo wa wo wa ń dà lákàyè láwọn pé àṣàfẹ́ kó dàbí pé ọpọlọ ayé kúrú.
Bí n bá rí kan náà yín tó dánrú ẹ̀ wò.
Ẹ gbé ni ọlọ́run.
Èmi sáwọn tí wọ́n Mi ì tí yàn.
Ẹ ti ṣe bẹ́ẹ̀, ẹ ṣe yàn bẹ́ẹ̀. Wàhálà, ẹ ṣe yàn bẹ́ẹ̀, ẹ ṣe yàn bẹ́ẹ̀. So kí ló wà ń bẹ̀ ni pé Haruna Ìṣọ̀lá ti ẹ̀kọ́ kọrin kan náà kí n tó lọ. Ó ní títí lọ láàyè ò ní pẹkún, ìdí ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, kí ẹ má ṣe fìkánjú lólé ayé. Ó ní títí lọ́lá
Ayé ò ní pẹ̀kun. Ìran kan lọ, ìran kan ń bọ̀ ní ayé dúró títí láé. Bíbélì ló sọ yẹn. Ìran kan lọ, ìran kan ń bọ̀, ayé sì wà títí láé. Bíbélì ló sọ yẹn.
Ẹ̀kọ́ ẹ̀mí sọ wípé nígbà tó ti wáyé, tó ti jẹ̀yà aburú tó ṣe, Ọlọ́run tún wá tún fẹ́ fìyà míì jẹ, ṣọ́lọ́run ò ti dárábòsí?
Ọlọ́run sì ṣalábòsí.
Ó ti wá o, ilé ayé tèmi wá yìí, bí Dangote ló ṣe rèmi láti kékeré o, kò wọ́n. Ẹ̀wọ̀n Yorùbá gbé bẹ́lẹ́ tó bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, ẹjọ́ ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀?
Irọ́ Àgbèrè, ẹjọ́ ẹlẹ́jọ́.
tó fẹ́ ká dá ẹ lẹ́bi. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ òun lẹ̀ṣẹ̀. Ọlọ́run kọ́ lè yànṣẹ́ gbogbo yẹn. Ẹni tẹ́ sọ̀rọ̀ ẹ̀ lábúrú lẹ̀ṣẹ̀, ẹni tẹ́ rojú ẹ̀ lẹ̀ṣẹ̀, tẹ́ bá bí Ọlọ́run, Ọlọ́run ní dáhùn tó lẹ́ni tí ó ṣẹlẹ̀ ń bẹ̀.
Àgbèrè ńkọ́?
Ọlọ́run kọ́ ara yín lẹ̀ṣẹ̀, tẹ́ bá ti bí ẹ̀ bá ti kárùn bẹ̀.
Bíbélì sọ bẹ́ẹ̀, ó lẹ́ni tó ń ṣe àgbèrè ń ṣe fún ara òun ti
Kò ṣọlọ́run o. Kò sí ló kọ́ lọ́gbẹ̀ lágbèrè, kí lọ́kọ́ lọ́gbẹ̀ lágbèrè, ṣọlọ́run fẹ́ báyọ̀ sùn. Àwa náà lájọ ṣe gbèrè láàrin ara wa, nínú ẹ̀tọ́ ló wà. Ẹ̀ tó bá ṣàgbèrè tí ò bá ti kárùn bẹ́ẹ̀, ó já nìyẹn, ó gbọ́n, ó mọ business ṣe. Tó bá ti tó ká kárùn bẹ́ẹ̀, kó ra lògùn, kó má tún sọ anybody, kò kán anybody, kò kọ́ lọ́hùn. Kí ló kọ́ lọ́hùn pẹ̀lú ṣàgbèrè? Kí ló lọ́hùn ti kí ló kàn? Ẹ lọ wo àwọn ìdájọ́ tó lọ́ bá fẹ́ sọ. Ọlọ́run sọ pé tó bá ṣàgbèrè kọ́ pẹ́ nígbà tó bá ṣàgbèrè ẹ lọ pa. Bọ́lọ́ bá sọ orú ẹ̀, ẹja wúra fura dáadáa o, bí Ọlọ́run fẹ́ fi tán àwùjọ wa ṣe, torí káwùjọ wa má bàa bàjẹ́, káwọn èèyàn lè bẹ̀rù lásán ní pé Ọlọ́run mìíràn, torí pé ibi tọ́lọ́run táwọn èèyàn bá ronú sí ṣẹ́ni tí Ọlọ́run bá ti point wa síbẹ̀, ibi làwọn máa ń ya wèrè sí jù o. Àìmọye táwọn lẹ́ṣẹ̀ àwọn bàbá àwọn ẹ̀mí Ọlọ́run bàtà wa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tó máa kọ́ sọ fún wa ní pé wọ́n ní nílẹ̀ Yorùbá o, ẹ kì í ṣọmọ burúkú o, gbogbo ìran yín kì í ṣe ìran tí ò dá o, ẹ̀yà yín kì í ṣẹ̀yà tí ò dá o, ẹ mọ ohun tó ń jólè o, àwọn bàbá yín ò mọ ohun tó ń jẹ́ wà páńlé o, wọn ò mọ ohun tó ń jẹ́ jàgídíjàgan o, wọn ò mọ ohun tó ń jẹ́ ọmọ ọ̀tá o, wọn ò mọ kọ́ wọn má gbọ́rọ̀ sóbì lẹ́nu o, ẹ̀kọ́ wọn má gbọ́rọ̀ sóbì lẹ́nu o, wọn ò mọ gbogbo ìwà burúkú o. Àwọn ẹ̀sìn yín ló introduce ẹ̀sìn wọn o.
Ẹ̀sìn.
Bẹ́ẹ̀, inú ẹ̀sìn ni gbogbo ẹ̀sìn. Inú ẹ̀sìn làwọn bàbá ti gbólè, wọn mọ tó jẹ́ bẹ́ẹ̀. Inú ẹ̀sìn náà ti gbóògùn owó, wọn mọ tó jẹ́ bẹ́ẹ̀. Inú ẹ̀sìn náà ti gbọ́ wà bàjẹ́, wọn gbọ́ rí, torí wọn à N tí Yorùbá ní ṣe pé òní mo bá lè fẹ́ ṣe bọ́ ìgbà tó bá ti introduce ẹ̀ sí ẹ̀yìn láàbò pé ẹ̀ẹ́ ṣé lóòótọ́ pé tí bá tọ́ tí bá wà tí wọ́n bá pààyàn màá ní kọ́ ló dá níbi yóò gbà àyẹ̀dẹ̀ ló gbá kẹ́ báwọn náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọn mọ ẹ lọ wo àwọn ló padà yí pé èèyàn ń pèpè sí awo àbí múlẹ̀ àbí kìíní kára pé èèyàn ń pèpè sórí ẹ̀ ní bọ́ bó ṣe bẹ́ẹ̀. Ẹ já kan sọ reality ni. Normal àwọn aláwọ̀, ẹ rí i pé n táwọn bàbá yẹn ṣe lọ wò ó, ẹ rí i pé ó wọn ò lè bá ìyàwó ara wọn sùn, kódà wọn ò ní wò dí ìyàwó ara wọn. Ìyàwó pásítọ̀ ọmọ ìjọ ń bá sùn.
Pásítọ̀ náà ń bá ọmọ Ìjọ ìyàwó.
ọmọ ìjọ sùn. Ìmọ̀mù náà ṣe bẹ́ẹ̀.
Wáyà.
Bẹ́ẹ̀ ni, kwaya kan fún ní wáyà, wọ́n wáyà kwaya, wọ́n bá wáyà gidi.
Màmá díkìnì.
Díkìnì, òun náà díkìn, ìyá tó díkìn, òun ní díkìnì àbí tó. So ó túmọ̀ sí pé gbogbo àwọn kinní yẹn, ilé ayé yìí, Ọlọ́run create gbogbo ẹ̀. Bóníkàlùkù bá ṣe gbọ́ yé tó lẹ́nu ẹ̀kọ́ ìmọ̀ sọ pé tó bá ṣe ń jẹ́yà lọ́wọ́, kò tí ì sí ilé ayé, èèyàn ò tí ì gbòde ayé yé nìyẹn. Ọlọ́run ò dá wa fún yà, àwọn ará fẹ́ wá ṣe fàájì bí o.
Ẹ já tètè bọ́ sórí ọ̀rọ̀ Allan Kardec.
Ok.
Ọkùnrin kan, ó fẹ́ jẹ́ ara àwọn ilẹ̀ Faransé lòun.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ti ṣiṣẹ́ nípa spiritism, spirituality, spirit. Ẹ̀yin náà sì ti kọ àwọn ìwé nípa spirit. Màá fẹ́ kẹ́ ẹ mẹ́nu bọ̀rọ̀ ẹ̀, kẹ́ ẹ wá tún lọ sórí ìwé yín, ká gbèwò ìyọ́wò síra, ká rí kí làwọn èèyàn á jàǹfààní nínú àwọn ìwé yín yẹn ká tó lọ bẹ̀rù. Kí n má gbàgbé, 2025 la wà yìí. Ọdún 2025, torí ń tà ìbẹ̀rẹ̀ nìyẹn. Àlàyé, àwọn àlàyé ń tẹ́ ṣe fún wa nípa 2024 nígbà tí a wà ní ọdún 2024, tá a wọ̀ ní ọdún 2024, nọ́mbà yẹn, oyún tó ní fún ọdún 2024, ẹ predict ẹ, ó sì lọ bẹ́ẹ̀. 2025, màá fẹ́ kẹ́ ẹ ṣe prediction, kí ni nọ́mbà yẹn, oyún kí ló ní fún 2025, káwọn yẹn fi gbáradì, analysis ẹ̀.
Ẹ ní ṣókí tí ò ní jìnnà, gẹ́gẹ́ bí mo máa ń ṣe ni pé mo máa ń like fún yàn láti ní àrídájú àti àmọ̀dájú gbogbo tí ẹ bá fẹ́ ṣe, kó yéèyàn pérégede, kéèyàn lè mọ̀ wípé òkè tí mo fẹ́ ṣe yìí o, bó ṣe rí rèé, eléyìí tí mo fẹ́ ṣe yìí, báyìí ló ṣe lọ. Kí ni nǹkan tó wà ń bẹ̀ ni wípé ṣe rí 2025 tá a fẹ́ wọ̀ yìí, tá a bá calculate ẹ̀, 2 plus 0 plus 2 plus 5, that is 9. 2 plus 2, 4. 0 yẹn pé kò sí nọ́mbà.
20.
2 plus 20 20, 2 plus 2, that is 4. 4 plus 5, that is 9. Alákọ̀ọ́kọ́ ni pé ṣe ní two àkọ́kọ́, two ẹ̀kejì àti five, nǹkan mẹ́ta ló kóra jọ. Kí wọ́n kọ́ gbé láti bẹ̀. Ìyẹn kọ́kọ́ sọ̀rọ̀ pé opportunity kúnnú ọdún yẹn, torí pé ẹ̀ẹ́ta yẹn, ìdí táwọn ẹlẹ́yẹ fi ń jà sórí ta mẹ́ta, tí èṣù náà móríta mẹ́ta, tí gbogbo káàkiri mọ̀ móríta mẹ́ta wà very important. So àṣírí ni, ẹ̀kọ́ sì ni. So tí nọ́mbà bá ti wá wá ní mẹ́ta, greater fortune la máa ń pè. Excuse me, nítorí pé nọ́mbà mẹ́ta ló dúró bíi 2024, 2023, 2022, I get 2021, I get bíi twenty twenty ṣe kó ti yàtọ̀.
Kò lè yí Kò lè yí ọ̀pọ̀lọpọ̀ o.
Ó ti ń jìnnà àbí? Ẹ jẹ́ ìgbà tó
Kò lè yí ọ̀pọ̀lọpọ̀ náà, 2025, 2020,
Nọ́mbà méjì ní ẹ jẹ́ ìgbéra, ó máa yé wọn sí.
Pé bó ló ṣe jẹ́
Ó máa yé wọn sí. Nọ́mbà mẹ́ta ní twenty, nọ́mbà méjì ní 2020. Ẹ rí i pé 2020, two méjìlá nínú ẹ̀ ṣìyẹn clear.
Two méjì.
Láàrin nínú 2020. So ìyẹn máa gbé pandemic wọlé.
Zero yẹn, apá yẹn rẹ.
Ẹ nọ́mbà nìkan la máa ń mú. Àwọn òdo yẹn àkín lò.
Kó lè yé wọn.
Òdo yẹn àkín lò apá ó dẹ́gbà bẹ́ẹ̀ tí a lò lọ, mo gbádùn yẹn. So irú 2020, ṣe mọ̀ pé òun dá yàtọ̀, pandemic ni o, problem ni o, delay, disappointment, destroy, disorganized, challenge, ó wọlé àwọn àsìkò yẹn tiẹ̀ nìyẹn. Nígbà tó di 2021, so freedom máa wọlé láwọn apá nìkan, kò ní tí kárí.
Bí a torí one one bẹ̀.
Nínú ó ti di mẹ́ta, nọ́mbà ti di mẹ́ta, two kìíní, two kejì àti one tó wà ń bẹ̀, àti pa àwọn òdo yẹn rẹ́.
Okay, good.
2021, àti rí ẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ìyẹn àti progress by freedom ti ń dé. 2022, two di mẹ́ta, àánú kálukú abẹ́rẹ́ sí ṣe ra wọn. Abẹ́rẹ́ sí peter, ah, lè ká ṣàánú àwọn èèyàn tí ní interest àti máa ṣàánú, interest àti máa ṣàánú ti ń bọ̀, torí association, ẹja kóra wa jọ, ẹja jàfẹ́tọ̀ wa, ẹja advocate fún nǹkan báyìí, gbogbo àwọn ẹ̀sìn wọn máa bẹ̀rẹ̀, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí lágbára.
2023, that is two, two and three. So ìyẹn ti ń di ọdún ẹja kó àwọn èèyàn jọ, ẹja ṣàánú, ẹja ṣàánú tó ń bá bọ̀ yẹn, á máa progress. Three tó wà lẹ́yìn yẹn ti máa bẹ̀rẹ̀ sí pé àwọn olówó wọ́n bẹ̀rẹ̀ sí dá sí, àwọn alágbára wọ́n sì máa dá sí. Ṣùgbọ́n àwọn alágbára tó dá sí ní 2022, tí wọ́n dá sí wọ 2023, tí wọ́n bá múra, wọ́n á torí bọ́ gbó, wọ́n á jẹ́ ìyá o. Láàrin 2021, 2022, tí nọ́mbà yẹn ti di one yẹn, tó ti di two, tó ti di three, tó ti ń gbéra lẹ́yìn two yẹn, ó ti máa di pé kí wọ́n bẹ̀rẹ̀ sí máa fura. Tí wọ́n bá fura, ẹ̀rọ máa wọlé láàrin yẹn fún wọn. So tó bá lẹ́kọ̀ọ́, wọ́n ti gbọ́dọ̀ mọ̀ pé ah, torí pé gbogbo àyè kọ́ láyé agbára o, ẹ̀kọ́ lágbà o, ẹ̀kọ́ lágbà. Tẹ́kọ̀ọ́ bá ti kúnná agbára, èèyàn á ti di alágbára mámẹ́rù.
Bàbá ọ̀lẹ.
Ẹ̀kọ́ ló máa ń kúnná agbára, èèyàn fi ń jọ́jọ̀gbọ́n. Wọn ò ní pè lálágbára mọ́, wọn máa wá pè lọ́jọ̀gbọ́n. Ṣùgbọ́n tó bá pè lálágbára, mámẹ́rù ló wà lẹ́yìn ẹ̀. Mi ìgbọ́ kẹ́mi àgbà pèrè àwọn alágbára rí tàwa lèmi láti pèrè àwọn alágbára. Ẹni tó ní màláìkà, tó rí rọ̀ wá ní àtòrí oní spirit, torí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ alágbára kí wàá tiwa àwọn aláyọjú ràn. So 2023, òun jẹ́ freedom yẹn ti ń expand, ó ti ń gbàyè sí, ó ti ń tóbi. Ìgbà tó wà ní 2024, yes, achievement. 2024, 2023, òun ti mú seven wá. Báwo ló yẹ mú seven wá? Two kìíní plus two kejì pẹ̀lú three tó wà ń bẹ̀, ó jẹ́ seven. So ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn máa wẹ̀ wọ́n, wọ́n lè tara agbára mọ́lé, wọ́n lè ti ẹni tí ó ṣe, ó lè jẹ ìyá, gbogbo irú yẹn. Èyí tó tẹ̀lé òun ní 2024, that is àsìkò yẹn, ìyẹn jẹ́ àsìkò opportunity, karma, return of karma. Gbogbo tí èèyàn ti ṣe sẹ́yìn kó bẹ̀rẹ̀ sí jáde lórí ẹni tí ó ṣẹ̀, káwọn tó bá gbọ́n kán fìyà jẹ. Authority, àwọn tó mọ̀lú ṣe, tí wọ́n ní làákàyè, tó máa gbé bẹ̀rẹ̀ kalẹ̀, tó máa calculate, wọ́n á wọlé, wọ́n á tó papọ̀. So ẹni tẹ́ ẹ ti lérò pé kò lè ṣe, yóò ṣe. Gbogbo tẹ́ ẹ rò pé kò lè work, á kàn work lọ́nà tó máa yàrá lẹ́nu. Àti kó yànjọ ní o, àwọn èèyàn sábà máa ráàánú gbà tó máa pọ̀, opportunity máa pọ̀, torí pé òun ló ní ìlú, owó máa wọlé. Nǹkan kan pàmò lẹ́yìn Nàìjíríà yìí pé
Àwọn èèyàn ní 2024 gan.
Ebi pa àwọn èèyàn, ebi ò pa àwọn èèyàn. Tó bá jásí pé bí hardship Nàìjíríà ṣe tó ìlérí ṣe pa àwọn èèyàn, ẹ máa kó òkú títì ni. Ẹ jókòó kẹtùn rò. Tí ò bá yẹ pé owó wà nílùú, àwọn èèyàn pump owó sílùú.
Pé kò tiẹ̀ di 1,000 plus.
Àwọn èèyàn Àà, yí ẹ̀ ní ọdún ló máa pè ní ìgbà ìgbà ló ń yí, ló máa yí èèyàn inú ẹ̀ papọ̀, ló máa determine báwo làwọn èèyàn fẹ́ live inú ẹ̀.
Àwọn ẹ̀dẹ̀ ń ra yìí, yà mí lẹ́nu.
So tó fi tó jẹ́ pé ètò mímọ̀ ló ṣe ni àti ètò báwo ló ṣe yẹ kí nǹkan lọ. So bó ṣe yẹ kó lọ yẹn, tó bá ti ń lọ bẹ́ẹ̀, gbogbo nǹkan máa á máa dàbí pé báwo ló ṣe ń ṣe. Èèyàn kọ́ ló ń tòlú o, Ọlọ́run ló ń tò ayé o, Ọlọ́run ló ń tò. Èèyàn kọ́ níjọba, Ọlọ́run. So now 2024, àwa sọ fún pé ok o, Two kìíní, two kejì àti four, tàbá àyè papọ̀, eight ló fún wa.
Two.
Two àkọ́kọ́, harmony, peace. Ó yẹ kíjà wà, a manage ẹ̀. Ìmí wà lọ́sẹ̀ pé ó yẹ kíjà wà láàrin nígbà bọ̀, gbogbo àwọn 20 20 20 yẹn, ìjà yẹn lè wà, ó lè mẹ́jẹ̀ wà bọ́ wọn àpàrà control ẹgbẹ́ náà. Kò ń ṣe tó máa di wọ́ọ̀ tani wá pọ̀ tó ká ló wá para wọn bí odidi ọdún kan, ọdún 2, wọ́n ń jà lọ irú àwọn àsìkò kan yẹn kọ́.
Láriwo Boko Haram ṣe lọlẹ̀.
Ló máa lọlẹ̀, torí peace yẹn, harmony yẹn, ó gbọdọ̀ ṣẹlẹ̀. Ó máa níbi wọlé díẹ̀, kò ṣe pé ó wọlé tán o, ó máa ní bá sáwọn Ó máa bọ́ sáwọn ilẹ̀ ibòmíì táwọn bá ní affliction sáwọn nọ́mbà tá à ń sọ yìí.
Ó reduce.
Irú ọ̀dọ̀ tí wọ́n lógún ti máa bẹ̀rẹ̀ nígbà tó gbogbo bá sí láyé, àwọn ọmọ aláwọn jagun bí Ukraine nǹkan, gbogbo àwọn àsìkò nǹkan ti yàtọ̀.
Ó ní tó fà á tí nọ́mbà yẹn ò fi.
Ẹni ló bẹ̀rẹ̀ Nàìjíríà, N is five.
Ìyẹn náà wà lára tí.
Bẹ́ẹ̀ ni. Tàbálẹ̀ àdẹ̀mọ̀ nọ́mbà tó parí Nàìjíríà tí a bá gé onígígé, onígígé, tàbá ti gé, ó máa ní bó ṣe lọ. So máa rí ilé tiẹ̀ mọ́, torí kálukú personal life kálukú sí tí kálukú máa lè wo tiẹ̀ fún ara ẹ̀. So now, tí irú 2025 nísìnyí, àbú two kìíní, two kejì àti five.
Four plus five.
Ó jẹ́ nine.
Nine.
Ṣé bóyá jẹ́ two níwájú, two lẹ́yìn, tá a bá kọ́ dá nọ́mbà yẹn sí méjì, 2020, tá a bá kọ́ mú nọ́mbà bí ẹ̀tẹ̀ ta yẹn, tá a kọ́ dá sí méjì, àbú two kìíní, two kejì, ó fún wa ní four. Ìyẹn kọ́kọ́ sọ wípé jẹ́ kó rí ẹ pé o máa ń rìnrìn, tó bá rí wípé kò ní make sense o, ẹ̀jẹ̀ fẹ́ wẹ̀ o, ọdún ẹlẹ́jẹ̀ là ń lọ yìí o. Òun la wà nínú ẹ̀ 2025, ọdún ẹlẹ́jẹ̀ rèé o. Má forí ara ẹ gbé nǹkan kan o. Ení ẹlẹ́ẹ̀kejì òun ni pé ọdún beer body alone ni o.
Ọkọ àtìyàwó tí ò bá ṣọ́ra, wọn á lura wọn pa o, wọn máa lura wọn pa o, torí ẹ̀jẹ̀ máa sun o. Láti September ní influence next year ti bẹ̀, ní influence other year tó ń bọ̀ ló ti máa ń ṣẹlẹ̀ o. Láti last year tó jẹ́ 2024, láti September last year, ẹ̀jẹ̀ ti ń sùn o. Ibi tó bá kàn lẹ̀ ṣe mọ̀ ní o. Ẹbí pàtó máa fi wọ December ló di pé stampede ìṣẹ̀lẹ̀, àwọn èèyàn kú rẹpẹtẹ ìmásì ti 2025 tún jù bẹ́ẹ̀ lọ o, nítorí pé ọdún ẹlẹ́jẹ̀ ni.
Four four yẹn lẹ ṣe analyze.
Oh, four yẹn mọ́ five yẹn tí máa jẹ, mo ti mú díẹ̀ mọ́nú ẹ̀. But four yẹn ni mo kọ́kọ́ fẹ́ ṣàlàyé pé kí ló bí òun ni pé àwọn tó máa ń ba tèèyàn jẹ́ fẹ́ gba òde. Ẹ mọ́ tó máa ń ṣe ni wọ́n máa ń tìyàn sọ́rọ̀ ni, àwọn kan ló máa ń dáràn. Ṣé àpájẹ òkè jẹ̀bi? Ẹ mọ̀ pàjẹ́ jẹ̀bi, ajé ò ń jẹ̀bi ní Bíbélì ṣe sọ pé kẹ́ má jẹ́ kí wọ́n wá pípé tó ní pé wèrèpè ni wọ́n. Igi tí wèrèpè bá máa so náà, wèrèpè lòun náà, èso wèrèpè wèrèpè ní, nítorí pé tó bá fi lè wà, wọ́n bá nǹkan jẹ́, wọn ò lè ní jẹ̀bi. Báwo lọ ṣe ní jẹ̀bi ni pé tó bá fẹ́ ba tèèyàn jẹ́, wọ́n á tìyàn lọ́bẹ̀ tí ó bá tiẹ̀ jẹ́ ni, àwọn kọ́ ló máa ba tèèyàn jẹ́. Tó bá ní pé kẹ́nìkan ní HIV, wọ́n wá ní kó jẹ́ ẹnì wọn, wọ́n máa ń wọ́, "Ah, I love this girl, I can die because of her." Wọ́n dẹ̀ mọ̀ pé HIV, òun náà máa wá, inú àmọ́ wá dùn sí àwọn náà máa ignite ẹ̀ náà, máa yí sókè bẹ́ẹ̀ náà, máa yí sókè, ọmọ fún volume náà máa dùn, yóò kàn kan lù ní wọ́n fẹ́ lọ tì bọ́ràn ni. So báwọn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Wọ́n máa ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n run down ọdún, káwọn run down, kó lòṣì kó lówó dolòṣì láfẹ́ wọ̀ yìí o. Business tó ń ṣe tẹ́lẹ̀ tó rọra mú nǹkan wá wẹ́rẹ́wẹ́rẹ́, kò ṣe ọdún tó ń kówó lé business tuntun lélẹ́yìí o. Mo sọ fún ẹ o, àìgbọràn ló máa ń sọ̀rọ̀ lólòṣì o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọdún mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tuntun kọ́lá wa yìí, ọdún finishing year ni o, 2025 o.
Tó ti ń bá bọ̀.
Rọra parí ẹ̀ lọ́dún yìí, kó wá prepare àti bẹ̀rẹ̀ nǹkan tuntun ní 2026, tó lọ́dún nǹkan tuntun nìyẹn. Má dáwọ́ lé nǹkan tuntun tí ò ṣe kó ti yí 100% tẹ́lẹ̀ lọ́dún yìí, wàá sunkún. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, this is knowledge.
Àfi tó bá yẹ kó o ti ń bẹ̀rẹ̀ ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ wá fẹ́ parí ẹ̀, tàbí ó ti ń bá a lọ, ó ti ń bá a lọ, lè máa bá a lọ.
Bóyá ọmọ tó ti lọ kọ́ hairdresser tẹ́lẹ̀ Tó wá fẹ́ bẹ̀rẹ̀ tiẹ̀.
Ìyẹn sì dọ́gba, kó máa bá a lọ. Tó fẹ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù tiẹ̀, èyí tó wà advisable jù ni pé kọ́ kọ́kọ́ wo irú ọmọ yẹn, máa sọ tó máa fi wò fúnra rẹ̀ fún nígbà tí máa sọ̀rọ̀ year graduation. Tó wà ní a ṣe ń bẹ̀rẹ̀ àbí kí má ti bẹ̀rẹ̀, kó máa gbọ́n sìn. Ṣẹ́rọ́ tá a bọ̀ ìta fẹ́ mú ìta ẹ̀ tá a wà nínú ẹ̀yẹ rátà. Ẹ má bínú, téèyàn bá ṣe wọnú ọdún, a máa dá fẹ́ mú ẹ lè máa kọ́ dé 2024 gan báyìí bí o ti gbàgbé, torí kò ìmọ̀ra díẹ̀ díẹ̀ ló máa mọ̀ra, ó sì máa tó February, March. Kí ni tó wà mẹ́rin pé obìnrin kan, wọ́n ń pe orúkọ ẹ̀ ní Florence Campbell. She's a witch.
Àjẹ́ ni.
Ó wá kọ ìwé numerology. She's a witch. Florence Campbell, òyìnbó ni. Ó wá sọ sínú ìwé náà wípé good day for everybody, good days for everybody.
Àwọn ọjọ́ rere Gbogbo ènìyàn.
fún gbogbo ẹ̀ tó wà láyé. Nínú ìwé tó pè orúkọ ìwé yẹn ní Your Days Are Numbered. Òun ló ṣèwé yẹn. Ẹ bá gbọ́dọ̀ Days Are Numbered, òun ló ṣèwé yẹn. Ìwé ni. Ó wá kọ síbẹ̀, ó wá sọ sínú ìwé náà wípé do not start on a finish, do not finish on a start.
Start.
What is finish? What is start? Ó ní má bẹ̀rẹ̀ lásìkò tó yẹ kó o parí, wàá sunkún. Má parí lásìkò tó yẹ kó o bẹ̀rẹ̀, o ò ní rẹ́rìn. Kí ni ìbẹ̀rẹ̀? Òun ni one. Any year tó bá jẹ́ year of one, ọdún yẹn la máa ń bẹ̀rẹ̀ nǹkan tuntun. It's like new moon. Ọdún tá a máa ń ṣe nǹkan tó já sí pé n tá à ń bá bọ̀ la máa ń parí, it's like dark moon, nítorí pé òṣùpá mẹ́jọ ló wà, ọ̀kan ṣòṣùpá ẹyọ kan.
Mẹ́jọ.
Bẹ́ẹ̀ nínú ìmọ̀ tí ẹ má jẹ́ ayé àsìkò.
A ní láti torí
Wọ́n ní bí a bá ti kàn lè tẹ̀ sórí Google ẹ̀ gan pé òṣùpá tó wà yóò rí bẹ́ẹ̀, kókó Yorùbá yóò rí eré mú ṣe kó má kọ Yorùbá o. So òun ní pé nígbà tí èèyàn bá Ó bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ parí ẹ̀, tó ń bá bọ̀ láti orí One lọ́dọ̀ Florence Campbell tí mo fi example nínú ìwé ẹ̀.
bẹ̀rẹ̀ nǹkan, parí. bẹ̀rẹ̀ lórí one.
So tó bẹ̀rẹ̀ látòrí one, tó yẹ pé inú one tẹ́ni yẹn ti bẹ̀rẹ̀, ẹni yẹn wá rí wípé kíní yìí ń lọ déédéé, ó ń lọ déédéé, kó ra máa manage ẹ̀ lọ́bẹ̀. Ọdún tí yẹn bá vibrate one, in short, ọdún yẹn lèyẹn gbọ́dọ̀ yẹn máa ń bẹ̀rẹ̀ nǹkan tuntun. Báwo lèyẹn ṣe wá mọ̀ pé nǹkan báyìí lòun vibrate lọ́dún yìí? Dó inú ẹ̀kọ́ ni èèyàn máa súnmọ́ àwọn tó bá nímọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ó ṣì simple fún wa láti understand ẹ̀. Mi nǹkan lè jókòó kí n má fún wa láǹfààní Tó dẹ̀ wà reasonable. Tí ẹ̀ bá mú day àti month tí wọ́n bí, day ọjọ́ tí wọ́n bí yàn àti oṣù tí wọ́n bí yàn, kéèyàn add ẹ̀ papọ̀ mọ́ year tó bá wà. Nísìnyí a wà ní 2025 báyà bí. That is 9. Irú èmi sìn, March 24 ni wọ́n bí èmi. So tá bá mú 24 plus 3, 24 ó jẹ́ 6, pẹ̀lú 3 ó jẹ́ 9, 2 plus 4 6, 6 plus 3 ó jẹ́ 9. Ó sọ pé next year yẹn 9 yẹn èmi máa ń bá gbà yìí tèmi níta yìí bá ń bá yìí lè máa ń bá yìí. 2025 tá a wà yìí nísìn, èmi vibrate 9 yẹn gangan, tọdún yẹn vibrate gangan, òun lè mi vibrate. That is 9 yẹn tí bá add ẹ̀ mọ́ 2025, ó fún wa ní 9 again padà. Tí bá ṣáà add gbogbo ẹ̀ pé 2 plus 4 plus 3 plus 2 plus 2 plus 5, mo ti calculate day àti month tí wọ́n bí èmi pẹ̀lú 2025 báyìí, ó wá fún wa ní 9. Kí ni ohun tó sọ fún mi? Ó ní ariwo á pọ̀. 9 is number of popularity. Ó dáyé máa gbáriwo mi. Kí ló ń ṣe gan? Ìbínú wa pọ̀, wọ́n wá create war. It's year of war. Ó ní but gẹ́gẹ́ bíi pé 9 is god of war, ó ní pé wọ́n fẹ́ fi fún mi ní dignity àti popularity ni o. Ó máa darí ẹ lọ kọ́ kàdí, ó mọ̀ sọ fún yín, ẹ pọ̀ pé mi ní sọ fún wọn níbẹ̀. Ó máa darí owó ní but torí pé mo ti lómi ńlẹ̀, èmi ti palẹ̀ mọ́ pé yeah, let's go there now. Ogun yẹn gangan lèmi fẹ́. Ó máa wá di opportunity fún mi, ṣùgbọ́n ọdún ogun ni. Ẹ tó wáyé pé irú náà bẹ́ẹ̀ ni tọ̀dọ̀ tiẹ̀ bí irú tọ̀dọ̀ tèmi, ogun la fẹ́ jà nínú ọdún yìí o. Múra o, èmi ti múra o, èmi ti palẹ̀ mọ́ o. Ó wá sọ pé nínú ọdún tá a fẹ́ mú yìí, ọdún bí ẹbọdún ní èlò ni pé mo fẹ́ bùkátà ni mo fẹ́ ṣe. Mo ti ẹjọ́ ọ̀nà ọdún ayé òde mi ò ṣe bùkátà tí wọ́n máa jí àrùbá mi bá ṣe rá láti rẹpẹtẹ, bẹ́ẹ̀ náà ni màá sọ láwọn tó send account number rẹpẹtẹ. Bí wọ́n ti mọ déédéé yóò tó ti wà lọ́wọ́ ẹ̀ ní account number máa kúnlẹ̀ bá mú ni wàá transfer tó máa fi rú ẹgbẹ́ yìí ni pé ọdún bùkátà ni. Now 9 is year of accident and incident. Ọdún tá a wà yìí, ọdún ìṣẹ̀lẹ̀ aburú ńlá ni. Ó possible kí n lose ẹnìkan tó important. Ọlọ́run jẹ́ lose anybody tó important.
Àmín o.
Ìdájọ́ ṣàdúrà ní but reality ẹ̀já sọ tọ́nà. Kò ń ṣe pé èèyàn fìfẹ́ ẹnu ṣe o, ọ̀rọ̀ ẹ̀kọ́ là ń sọ yìí o. Ẹ̀wọ̀n pé tí ẹ̀ bá nímọ̀ èèyàn máa ń dàbí wèrè ni. Wọ́n á máa sọ òótọ́, wọ́n máa gbé wèrè tí mo tó ṣe ìkànnì, ó ti mẹ́ni tó fẹ́ pa, ta ló fẹ́ pa? Tó bá jẹ́ ẹni tó sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, tó bá ní olókùn kọ́ lọ́ má yà kú báyìí. Wọ́n jẹ́ kẹ́mi wá gùn ni. A máa ṣàdúrà náà ni. A sì bí ọlọ́wọ́, a sì bá àwọn ẹ̀mí mọ́ pé tọ̀, ẹ má jà kú báyìí o, ẹjọ́ o. Èmi ṣe bẹ̀rẹ̀ ayé ni, ikú kọ́ ló kàn.
Èmi náà ṣe bẹ̀rẹ̀ ayé ni.
Èèyàn sọ ni o.
Ikú kọ́ ló kàn.
Ikú kọ́ ló kàn. So ọdún tá a fẹ́ mú yìí, ọdún téèyàn máa ń lùsì èèyàn, lùsì ẹnìkan ni. Lẹ́yìn náà ni pé ọdún accident ni. Gbogbo mo ń drive bọ̀ tẹ́lẹ̀ tí máa ń sáré, mo gbọ́dọ̀ ṣọ́ra láti nínú ọdún tá a wà yìí.
Táyà tó ti lá, o gbọ́dọ̀ rà mí.
Ah, èèyàn rà tuntun, èèyàn tó wá máa wo gbogbo ọ̀nà dáadáa. Òkété ò gbọ́dọ̀ bẹ́ gíjà lọ́dún yìí o. Yíyọ lẹ̀kùn gbọ́dọ̀ máa yọ o. Ògúndé òkété ò bẹ́ gíjà mọ́, yíyọ lẹ̀kùn yọ.
Ẹ lóhùn orin o.
Yíyọ lẹ̀kùn ẹ̀ òun ní báwo. So nítorí wọn bẹ̀rẹ̀ pé èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó rọ́dún pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Ẹ̀jẹ̀ ni wọ́n ń wá o, pàápàá jùlọ traveller, ẹ̀jẹ̀ ni wọ́n ń wá o. Àwọn spirit of highways wọ́n máa ṣiṣẹ́ lọ́dún yìí gan o, nítorí pé wọ́n máa mú dẹ́ndẹ́ ẹ̀jẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí dàbí eré? Tí nǹkan ò bá ṣẹlẹ̀, ayé kiri ní nǹkan tó important o. Àwọn tó wà nílùú òyìnbó, gẹ́gẹ́ bíi pé universal year, universal number òun ni 9, torí pé nínú 9 ẹ máa rí 8. Nínú 9, tá a bá rí 8 kò sí sí 9, tá a bá rí 7 kò sí 9, tá a bá rí 6 kò sí 9. Gbogbo number, in fact, gbogbo ẹ̀ ló ń vibrate 9. Ló fi já sí pé gbogbo tó ṣẹlẹ̀ sí yàn lórí 8, ó láìpẹ́ kò ṣẹlẹ̀ sórí 9. Gbogbo tó ti ṣẹlẹ̀ sí ẹ nígbà tó vibrate, láti tó ṣẹlẹ̀ sí 2024, 2023, 2022, 2021, 2020, 2019, 2017, 2016, 24, 2015, gbogbo tó ṣẹlẹ̀ sí ẹ láti 2015 títí di 2025 yìí, kò sí èyí tí ó lè ṣẹlẹ̀ sí yàn bẹ́ẹ̀ o, aburú àbírí, nítorí pé nínú 9 ni gbogbo nọ́mbà wa. Gbogbo ló fi já sí pé any nọ́mbà tẹ bá add mọ́ 9, 9 máa dá nọ́mbà yẹn padà fún yín. 13 plus 9, 4 ní fún wa gbẹ̀yìn, torí 1 plus 3 náà 4 ni. I get? Tẹ bá ní 12 plus 12 plus 9, 3 náà ló máa fún yín padà. 1 plus 2, 3 yẹn náà ó máa dá nọ́mbà yẹn padà fún yín. 1 plus 9 is equal to 1, 10.
2 plus 9 is equal to 11, 1 plus 1 is equal to 2 padà. So ó máa ń dá nǹkan padà. Òun ni wọ́n ń pè ní òkúta bá sọ pọ́pẹ́ lọ́pẹ́ sọmọ ní nine lọ́pẹ́. Ọdún ọ̀pẹ la fẹ́ wọ̀ yìí. Yìí ní kí ẹ̀ máa lọ déwé ọ̀pẹ o, torí ẹ̀rù mi fọ́dún lẹ́nu. Ah, ọdún ọ̀pẹ làákàyè ó ti fẹ́ lórí èrò. Ọdún ọ̀pẹ á wà mú ọ̀pẹ, á wà lọ papọ̀, á wà máa fi wẹ̀ láàárọ̀ àti lálẹ́, gẹ́gẹ́ bí irú tí prof sọ yẹn. Ó ti yé mi báyìí. Má yàrá ẹ̀ wéèrè, dàpọ̀ ṣàánú o. So ní tó wà mẹ́rin pé ṣe rí irú ọdún tá a fẹ́ wọ̀ tá a wọ̀ yìí, téèyàn bá wà nínú irú ọdún tá a wà yìí, tí onítọ̀hún bá ti wá rí pé ìlú òyìnbó lòun wà, òun ò sí nílé, ìlú onílùú ló wà yẹn, universal number dẹ̀ ní 9, kí irú ẹni bẹ́ẹ̀ ṣọ́ra fọ́ràn tó lè gbẹ̀mí. Ọkọ àtìyàwó tí wọ́n bá ń jà tẹ́lẹ̀, fọdún ìsinmi. Ah, oh, ṣọ́ọ̀dẹ̀ gbọ́ báyìí.
Àwọn ń gbọ́.
Ẹ fọdún ìsinmi o, ẹ fọdún ìsinmi o. Ẹ lùrà yín pa, Ọlọ́run ní jẹ́ ẹ lùrà yín pa o. A máa bẹ lọ́run fún yín, but for real, ọdún kéèyàn ṣe mistake ni o. Ìjà kékeré ló máa ń lead sí kú nírú ọdún báyìí o. Mo tẹnu mọ́ ṣá, Ọlọ́run ti jẹ̀rẹ̀, Ọlọ́run ti jàre ẹ. Tó bá náà Ọlọ́run àbí o mọ ní Ọlọ́run á ló mọ̀, ó gbọ́ orí ẹni ò pé. Ọdún téèyàn gbọ́dọ̀ fi gbogbo ọ̀nà ilé ayé ẹ̀ wá sùúrù ni, nítorí pé ọdún frustration ni o. 2025 is year of frustration and challenge and problem and destruction. Gbogbo téèyàn ti ń kójọ tó ti ń tò, ọdún tó máa ń dàrú pátápátá ni o, tó lówó máa ń dolòṣì, ọdún tó máa ń sọ̀rọ̀ lẹ́nu arinlẹ̀ ni o. Lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn yẹn máa tún dìde, torí pé ọdún àánú ni, ọdún oore ni. Àwọn yẹn máa láwọ́ wá ṣoore gan, ọdún philanthropist ni. Àwọn èèyàn ṣoore kàyàkàyà tó lọ́dún oore kàyàkàyà. Nine ló ń lu kàyàkàyà. Àwọn tó bá ń lo nine, tó bá ṣoore fún yàn, àyàyà dẹ̀ já. Gbogbo ẹni tó bá ń lo nine lásìkò yìí, go and seek for very ẹni sọ ìbò wọn, very very powerful spiritual protection. But mi sọ lóyìnbó, jẹ́ sọ Yorùbá. Ẹni tó bá wà nínú ọdún yìí, ó wà very important for everybody, ṣùgbọ́n mostly fún wọn tó bá calculate any number nínú date of birth ẹ, bóyá day àti month ló calculate, àbí month àti year, àbí day àti year, àbí year àti month, ẹni wọn tó kò lè calculate papọ̀ mọ́ra wọn. Tó bá fi lè ti rí nine bẹ́ẹ̀ pẹ́rẹ́ báyìí, ṣáà make sure kó lọ wá security tó ní agbára tí ò ní jẹ́ kó kú dànù tàbí kéèyàn ṣọ́kú. Ọ̀rọ̀ ra padà kọ́ òkú kan ra padà o, kẹ́mi má bọ̀ gangan ni o. Tó bá ráyàn padà, ẹni tó ti ń kú lọ lọ́sẹ̀ ra padà. Má sùn mọ́bi tó sì máa dàbí pé kọ́ ẹ̀ṣẹ̀ ra padà o, torí wọ́n lè má rí yàn ra padà wọn. Àmọ́ lọ́dún yìí, ọdún protection ni. Kéèyàn protect soul ẹ̀, kó protect spirit ẹ̀, kó protect body ẹ̀, kó protect life ẹ̀ generally, torí pé àì protect ẹ̀, ká má tanra wa, ó léwu o. Ọdún BP ni o, tí àti àwọn èèyàn máa ya ọdún káwọn èèyàn larí mọ́lẹ̀ ní kí nǹkan lè ṣe wọn, tẹ́jẹ̀ máa fàyà lórí wọn. Ọdún tó lágbára ní èlè tán yín o. This is year of epidemic.
Kí ìṣàìsàn.
Bẹ́ẹ̀ni, àjàkálẹ̀ àrùn. Téèyàn ò bá múra, àjàkálẹ̀ àrùn yẹn lóòótọ́ ló dá sí pé gbogbo àwọn nǹkan tí mò ń sọ ìbú ṣe lágbára tó yìí. Oore tí bàbá ẹ̀mí àgbà máa ń ṣe fún wa táyé kì í mọ̀, táwa máa ń kọ̀ wò pé ó máa ṣe o bàbá ládùúgbò gbogbo wàhálà àwọn èèyàn dẹ̀ mọ́ tẹ̀ ṣe. Bàbá máa ń sábà bọ́ síwájú àwọn ẹ̀mí mímọ́. Ẹ̀yẹ̀ mi Ọlọ́run, èèyàn lèmi náà, mo wà láàrin wọn. Ṣe mọ̀ pé èyí tó jẹ́ iyì náà ni pé kẹ́nìkan wà láàrin wa kó máa bá wa sọ̀rọ̀ sáwùjọ ẹ̀mí, ká lè máa jàǹfààní kódà bá ò tiẹ̀ mọ̀. Lọ́dọọdún bàbá máa ń sọ gbìyànjú láti bọ́ síwájú àwọn ẹ̀mí mímọ́ pé òun ni meeting tí mò ń ṣe nírọ̀lẹ́ nígbà tí mo sọ pé mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, pé mo ṣe ṣe meeting lọ́wọ́ ń pé báwo la ṣe fẹ́ kọ́ ọ̀bọ̀ ẹ̀ tí gbogbo àjàkálẹ̀ àrùn, gbogbo ìdààmú yìí tí ò ní ṣẹlẹ̀. Àwọn ẹ̀mí Ọlọ́run wá sọ wọn tó máa ń tẹnu fún wa ni pé máa dárúkọ wọn, wọn a ò lè pa ìgbà dà. Ọlọ́run ló ní ìgbà, iṣẹ́ tó gbé fún wa rẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni tí ó kàn tí ó fi kàn ẹ́ kò ní kàn wọ́n. Ẹ gbọ́, tó bá sì kẹni tó kàn tó fi kàn yín, ṣe ẹgbẹ́ síbẹ̀ kan gbogbo ayé tán? Torí pé èmi mẹ́nìkan, ẹ̀yin mẹ́nìkan, ẹni náà mẹ́nìkan, ó ti kan gbogbo ayé. Kí ni ẹ máa ń tó jẹ́ kí wọ́n suppress ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kó ṣẹlẹ̀, kọ́pọ̀lọpọ̀ má ṣẹlẹ̀? Ṣùgbọ́n síbẹ̀ náà, èèyàn á mọ̀ pé ohun tí mo sọ ẹ̀ bó ṣe rí nìyẹn. Let's get. So tí ẹ bá ṣe wá lọ wo tọ́jú ẹ̀ pé òkè date tí wọ́n bí, month tí wọ́n bí, ó add ẹ̀ papọ̀ mọ́ 2025. Tó bá jẹ́ nine ló mú wá, àwa gangan ni wọ́n ń bá wípé olórí dorí ẹ mú o, má jẹ́ kí bùkátà ya ìwé rẹ o, má jẹ́ kó sọ ẹ́ dáadáa rẹ o, nítorí pé wọ́n máa fẹ́ destruct life èèyàn. Ọdún tó máa ń fẹnu ba nǹkan rere téèyàn gbé dání jẹ́ ni téèyàn bá dúró rẹ̀ ni oníṣẹ́ òróró, oníṣẹ́ petrol, ó gbọ́dọ̀ ṣọ́ra fún náà.
Ṣùgbọ́n o, kéèyàn gbọ́ Yorùbá ló dáa. Àwọn àgbàlagbà náà sọ pé ẹni tó máa tẹ́ kò ní gbẹ̀bẹ̀, wọ́n ní ẹ má dá lẹ́kun. Ó dáa ká gbọ́ tí ẹ̀fọ́dún yìí ẹ wò bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ẹni tó bá yá sí pé ìgbà tó calculate day àti month tí ẹ̀ papọ̀ mọ́ 2025, eight ló fún onítọ̀hún. Mo fẹ́ interpret gbogbo ẹ̀ lórí one. Gbogbo tó máa fún ní kálukú wa, tó bá ti add gbogbo ẹ̀ papọ̀ mọ́, ṣáà sọ di single digit, sọ di single number. Ẹni tí ó bá yé, kó béèrè lọ́wọ́ àwọn àti kọ́lẹ́kọ̀ọ́, àwọn àti kọ́lẹ́kọ̀ọ́ lọ́wọ́, so.
Tó bá tiẹ̀ wò, tó bá farabalẹ̀ wo fídíò yìí, Tún wò, kó tún Yóò yé.
Ó yẹ kó yé. ló máa yé. Ó yẹ kó yé. So
Irú téèyàn bá jẹ́ 5/5/1991 sìn, yóò kù sí tabaro pọ̀, yóò jẹ́ six.
A ní fi year sí.
Yóò jẹ́ six.
Kò sí year bẹ́ẹ̀ wà nígbà Day and month nìkan.
Kò ní sí year. Tó bá jẹ́ five Five, one ló máa kù sí yẹn.
Five, five. One Nìyẹn. Irú ẹni bẹ́ẹ̀, one ló máa vibrate ní ẹlẹ́gbẹ́ láti one nọ́mbà yẹn. Irú ẹni bẹ́ẹ̀, nínú ọdún tá a wà yìí, one ló máa vibrate. Irú ẹni bẹ́ẹ̀ tó wá vibrate one yẹn, irú ẹni bẹ́ẹ̀ sọ pé kó lọ bẹ̀rẹ̀ nǹkan tuntun, kó ronú nǹkan tuntun tó bá tó wà ní dream ẹ̀ tipẹ́, kó bẹ̀rẹ̀ nǹkan yẹn sì lójútùú o, kò lójútùú o, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ẹ̀ bẹ́ẹ̀, nǹkan yẹn á lójútùú. Gbogbo dream ẹ̀, kódà kó jẹ́ kó fẹ́ travel ni, nítorí pé 5/5 àwọn wọ́n ti máa travel. Tó bá máa rìn kiri, bọ́ síbí bọ́ síbí, má sùn lé, má gbélé, má tó bá máa rìn kiri already ti tẹ́lẹ̀ náà, wọ́n máa travel, wọ́n sì máa padà travel náà, torí ìrìn travel ni àwọn má gbélé ni. Irú wọn ṣọkọ ọkọ èèyàn sí lọ́kọ kéèyàn gbà kó ṣàǹfààní ní àjò. So irú yẹn, nínú ọdún tá a mú yìí nísìnyí, ní tí wọ́n nídìí náà ni pé kí wọ́n mójútó service angel ẹlẹ́dàá wọn, kó ní wọ́n bá gbàbọ̀dé, nítorí wọ́n lè set trap fún wọn. Bẹ́ẹ̀ ni àwọn kan wà tí wọ́n mọ bọ́n ṣe ń báyàn bẹ ẹlẹ́dàá ẹ̀, tẹ́lẹ́dàá ẹni yá dẹ̀ máa gbọ́ tiwọn tí ó dẹ̀ ní gbọ́ tẹni tó ní.
Kai.
Wọ́n bẹ̀ níṣẹ́. Wọ́n á appease ẹ̀, wọ́n á appease ẹ̀, ah ah, ilẹ̀ wa ń like mi báyìí, ẹ̀yin ni máa bá lọ.
Ó bọ́ta rìnrìn àjò.
Ah, ó lọ tiẹ̀ ní ọ̀rẹ́ dẹ́hùn dẹ́hùn, ó yá, lọ lọ kó gbẹ̀ wá, ìgbẹ́ ní lọ kó ibi táwọn ẹgbẹ́ ẹ̀ ti ń kwájé. So irú ọdún bẹ́ẹ̀, ọdún tí wọ́n gbọ́dọ̀ múra ni tó ń lo one. Ẹni tó ń lo one nínú ọdún tá a wà yìí, ní tó ń lo ẹgbẹ́ gbọ́dọ̀ mójútó òun náà ní bóyá bíi kó máa ṣe prayer sómi, kó máa fi fọ orí ẹ̀ síbi táwọn èèyàn ti ní tẹ̀ mọ́lẹ̀. Ah, mo ti tún kọ́yàn ní nǹkan o. Ìyá fi fọ orí ẹ̀ pé Ọlọ́run tó ní mí, ìwọ ló ní mí.
Ó lè dá sí sálángá.
Ah, sálángá ò tún dọ́gba, yóò bá dirin ìdí báwo lọ́dà sáńgù kan bí sẹ́nìbọ̀dì ní tẹ̀mọ́lẹ̀. Kí ni ìtumọ̀ yẹn? Òun ni wípé Ọlọ́run ló lomi, omi ní 75% lára wa, omi dẹ̀ bá ìṣẹ̀dá wa lọ. Lẹ́yìn náà ni pé gbogbo àwọn ẹ̀mí orí omi náà ti máa ń flow. So omi ní í ṣe pẹ̀lú spirit gan. Gbogbo wa náà, ara omi láti wá. So tó bá rí bí omi wà very powerful gan, gbogbo káàkiri náà gbà pọ̀ ní important. Tí wọ́n bá ń ṣàdúrà sínú omi, tó bá ṣe é sí lálẹ́, tó di láàárọ̀, kó tó bá ń sọ̀rọ̀, tó ṣàdúrà sí pítọ̀, tó ra fọ̀ sí kọ̀rọ̀, ẹlẹ́dàá mi, kó ní bá gbàbọ̀dé o, káàbùrú ayé kan máa ṣe, ó ti tó. Kò ní ìdí kó ṣe máa lọ sọ pé ẹ kó bá ti ṣe lẹ́ẹ̀kan ṣùgbọ́n ti tó. Kò yẹ kó bá sọ di ẹ mo ṣe lé ní o, tó bá lọ́jọ́ 4 máa tún ṣe o, ọdún ó ti sọ di nonsense. Ọlọ́run ò jìnnà sá. Tó bá ti di pé tí ń bọ́ lọ́run sọ̀rọ̀ kan lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run original kọ́ lẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ẹni tó fẹ́ lọ jíṣẹ́ fọlọ́run lẹ́sìn bá wí. Ọlọ́run tó fi kọjá kẹsẹ̀ máa bá sọ pé Ọlọ́run ṣe ti gbọ́ sà, ẹ máa tún wá lọ́la. Ẹ sàmúbá yín sọ̀rọ̀ níjẹta, ẹ̀ tí ì gbọ́ ni. Bàbá gidi wo ló ń ṣerú ẹ̀? Bàbá gidi wo lẹ́bàá sọ pé daddy, mo nídìí owó, má wọlé wa lọ́sùn la. Daddy, mo nídìí owó wa lọ́jọ́ 5. Daddy, mo nídìí owó wa lọ́jọ́ 15. Ọ̀nà Ọlọ́run òjì tó bẹ́ẹ̀ o, àwa la dára wa láàmú o. Wàláhì, ọ̀nà òjì tó bẹ́ẹ̀. So ẹ̀fẹ́ tó ń lo one ẹ bí tẹ̀bẹ̀rẹ̀ tó bá yẹ pé two, mi ò sọ ti gbogbo ẹ o, káwọn máa fi wàhálà pa mí.
Wọ́n á lọ calculate ẹ̀ fúnra ẹ̀.
Kó
Ká bàtà bá kàn ti ṣe bí méjì mẹ́ta kan.
So ìdájọ́ já sí pé òun tiẹ̀ ó ń lo, òun lo two. Ẹni tó ń lo two, tó yá sí pé two ní tọ̀dọ̀ ti tiẹ̀ tó ń lò, nǹkan tó ń nídìí pé tó calculate day àti month ẹ̀ papọ̀ mọ́ 2020, bóyá bí 5/6/2025, òun náà two ló mú wa. Bóyá ó lè fún ní bí 11, tàbí kó fún ní 20, I get, tàbí kó fún ní 28. Tó bá fún yàn 28, mo wọ́n mọ̀ gbé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ kó lè bá yé wa ni o. Tó bá fún yàn 28, máa di pé two plus eight, that is 10, ẹ̀ kó tó padà sí one. So tó bá ti padà sí one, tó yẹ one yẹn, tó bá padà sí two, bí ó fẹ́ ní 29, two plus nine, 11. 11 yẹn náà, one plus one, that is two again. Ṣé pé padà sórí two yẹn?
Àwọn tó mọ̀ ṣirò ló máa jàǹfààní dáadáa ń gbé ilé.
Ó easy àti understand. Kí ẹ má tẹ̀lé àlàyé yẹn púpọ̀ ju pé ṣáà ti mọ́jọ́ tí wọ́n bí ẹ.
Ká pẹ́ nìkan ń sìn wọ́n bí ní June 12.
June 12.
Ẹ̀tọ́ bí June 12, that is 12 June, oṣù kẹfà.
Six.
Six, ó jẹ́ 12 6, àbí? One plus two ó jẹ́ three.
Ó jẹ́ three.
Three plus six ó jẹ́ nine.
Nine.
Àwọn tí wá nìyẹn.
Ẹja mú mi, ẹja tún mú, ẹja tún wò mí, ẹja tún mú date mi. Torí ẹ ti sọ̀rọ̀ pa nine lẹ́ẹ̀kan yẹn. 10 10 9 ah.
9 10 one náà ló tún jẹ́.
One ló padà sí. Bóyá ẹni tán bí ní ọjọ́ keje oṣù kẹjọ, kí ni ẹ máa jẹ́ yẹn?
15, that is six.
Six. Ẹni tán bí lọ́jọ́ keje oṣù kẹfà ńkọ́?
Ọjọ́ keje oṣù kẹfà, six, 13, àbí 13 yẹn, four ni.
Four.
Ẹ jẹ́ kó sẹ́yìn ìwé ká mú yẹn náà lẹ́yìn yẹn ká mú
So ọjọ́ keje oṣù kẹfà kọ́ ló lè rọ̀ wọ́n lọ́rùn láti calculate ẹ̀ lọ. Ọjọ́ keje oṣù kẹfà, ìyẹn kú sí four.
Ẹ ṣe jẹ́ á mú àwọn bíi 20 kìíní kan.
Ok, ó yá.
Àwọn 20 yẹn máa ń so long.
Ẹ̀hẹ́n, ó yá.
Bí ẹ tán bí on the 24.
24.
Two plus four, that is six. Oṣù
Bóyá oṣù kẹjọ.
Ẹ̀hẹ́n, oṣù kẹjọ. Two plus four, that is six. Six plus eight.
Seven, eight, nine, 10, 11.
Five.
14.
14, five náà, five ni. Ending lè máa lọ calculate tó ní jẹ́.
Five.
Five ni. Irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ pé five ló mú. Ẹ tí mo wò ní pé kí n mú láti one, kí n sáré brief ẹ̀, kí n sáré brief gbogbo ẹ̀ délẹ̀ lọ́wọ́ kan, ó máa lè easy. Torí pé kò ní sí wàhálà àwọn iṣẹ́ stress fún interpretation. Ẹ jẹ́ pé one ní tọ̀dọ̀ tiẹ̀ ẹlẹ́, orí ẹ̀ ní kó mójútó, kó dẹ̀ ṣọ́ra, kó dẹ̀ mójútó pé orí yóò gbálẹ̀ o, orí yóò gbọdọ̀ gbá nǹkan kan. Gbogbo ẹ̀ tó bá ṣe tó bá ti fọwọ́ tì lórí ọdún fọwọ́ tì yàn lórí kọ́ lélẹ́yìí o. Yàtọ̀ bóun àti bàbá ṣeré pa o. Inú ẹ̀tọ́ ni Ọlọ́run dá sí tó ṣẹlẹ̀ nílé o. Tó bá ṣẹlẹ̀ nílé àwọn ọkùnrin àtobìnrin, Ọlọ́run ní kò sí tó kàn pẹ̀lú ẹ̀ tó máa ń gbéra ní ìṣe. So ẹlẹ́ẹ̀kejì, ẹ tó bá lu two, irú ẹni bẹ́ẹ̀, ọdún kó palẹ̀mọ́ fún àánú. Kódà kó má rówó kó tó pọ̀, kó lọ bẹ̀rẹ̀ ilé, kó bẹ̀rẹ̀ foundation yẹn ní kékeré, Ọlọ́run aṣọ ní láwọn lọ́wọ́ tọrọdún ilé tiẹ̀ nìyẹn. Ṣé ti rí o? Ọdún táwọn kan sùn ní ẹ̀jẹ̀, ọdún tó ń fẹ́ ràánú tiẹ̀ nìyẹn o. Ọdún àánú ni. Tó bá ẹni tó bá yẹ pé two lòún lò, kó yà wọ́n pé Ọlọ́run àánú, àánú ni mo fẹ́ nínú ọdún yìí, yóò dẹ̀ rí. Ẹni tó bá yẹ pé ìgbà tó calculate dọ̀dọ̀ tiẹ̀ tán, three ló mú wá, nǹkan tó dẹ̀ máa bèrè pé Ọlọ́run, àsìkò ti tó láti ní ajé.
Òwò.
Ẹ̀yin tẹ́ ẹ ní ọrọ̀, mo ti ṣe tán, ẹrù ajé tèmi wá bá mi.
Ẹni tí ẹ kú sí.
Ẹgbẹ́ pé four ni tiẹ̀ wá kú sí èèpà. Kò ń ṣe gbogbo four ni ò dáa o. Kò sí nọ́mbà tó dáa, kò sí nọ́mbà tí ò dáa o. Gbogbo nọ́mbà ló dáa, gbogbo nọ́mbà ni ò dáa. Ó dìbẹ́ lórí bẹ́ẹ̀ tó ní bá ṣe lò ó. Ẹgbẹ́ wá sí pé ìgbà tó calculate tiẹ̀, four ló kú sí. Ó rí pé ìgbà tó ń calculate rẹ̀, ó ń lo four nínú ọdún, bóyá bí àwọn tó bí ní 12/1, ẹni tó bá bí ní 12 January 12, irú ẹni bẹ́ẹ̀, four ló máa lò nínú 2025 yìí. So irú ẹni bẹ́ẹ̀, nǹkan fẹ́ le díẹ̀ nírú ọdún báyìí. Irú ẹni bẹ́ẹ̀, àsìkò tí èèyàn máa ń lọ paramọ́ ni, tí ò ní dá sẹ́ni tí tó bá ń ṣẹlẹ̀ nínú ayé.
Low key.
Ẹlòmíà tó wá gbà àsìkò yẹn ní máa wá post. Ẹ̀kọ́ ní má gbére sáyé lásìkò yẹn, para ẹ mọ́. Kò sásìkò ẹ mo post. Tó o bá ti ṣe gbogbo yẹn, àrùn kárùn nínú ọgbọ́n ẹ. Ṣùgbọ́n tó bá lọ post, tó ń gbére fáyé, àjẹ́ tó ti gbàgbé ánántí lásìkò yẹn, ah, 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 ọmọ yìí rèé, bá ń torí ẹ̀bọ́n ló ṣágo ó lọ́n tiẹ̀ nìyẹn. Ìyọ́dọ̀ wọn náà lòun ti ń há díẹ̀ díẹ̀, bọ́n ṣe rí tiwọn ni wọ́n tún bàrà wọn. So tó wáyé pé five ni èèyàn calculate tọ̀dọ̀ tí wáyé pé five ló mú wá, irú ẹni bẹ́ẹ̀ ní tó kù tó máa ṣe ni pé freedom ni, ọdún freedom ni. Five dẹ̀ da pẹ̀lú nine gan, nítorí pé five ní ìdajì ayé. One, two, three, four, five. Ẹ̀pẹ́ ìtókù àwàká six, seven, eight, nine, but five láàárín, four bí ẹ̀yọ̀kan dúró bí, four mi tún dúró bí. So five ní ìdajì ayé, òun jẹ́ travelling number, number of travel. Òun ló lù travelling, ló lù kí wọ́n máa lọ, kí wọ́n lè mọ̀rọ̀ sọ, kí wọ́n lè ní làákàyè. Nine, òun ló lù universal, òun ló ń kó gbogbo ilé ayé tán. So now, ẹni wáyé pé five ló ń wá ń lò nínú àsìkò yẹn, kó plan travelling. Ẹni tó bá lo four, kó má plan travelling, wọn ní fún visa. Kó lè ní mo sọ bẹ́ẹ̀, wọn ní fún visa. Àsìkò visa ẹ̀kọ́ yìí, ó mọ tó fọ́nì tó bá tún lọ́dọ̀ alágbára, wọn ráyè ṣiṣẹ́ lásìkò yìí. Àìmọye iṣẹ́ níwájú wa tá àti ráyè ṣe, tá àfi ṣe kà, tá a ṣiṣẹ́ iṣẹ́ 24 hours tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bọ́. Tàbá tó wò pé ah, iṣẹ́ ni màá wá dá lóhùn lẹ́ni, gbogbo tó bá gbà bóyá jẹ́ dá lóhùn.
Kọ̀ọ̀kan kan.
Nǹkan kọ̀ọ̀kan wọlé ni, ẹjọ́ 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 ẹgbà wá, ah, kí sún nìyẹn. Ó ti tán. Àwa kọ́ la láàṣẹ, orí ni ò tí ì gbà ẹ́ lẹ̀. Iṣẹ́ nọ́mbà ni. Ẹni tó bá ti ba èèyàn ní bọ́m̀bẹ̀, kò sí làákà ìyẹn kan lórí wa. Program là ń bá yìí, kọ̀ǹpútà àti fóònù lásán ni wá.
Tó bá pé call ẹ fẹ́ fi call, ẹ fi ń call lọ tí ní èkó lọ́pṣọ̀ bá a ṣe ń dìbò ní life ìyá kan dára láàmú ni. Mo máa sọ fún àwọn èèyàn pé má wò ó, má wà kan, ìwọ ṣàṣe tó bá yẹ kó o ṣe, ṣùgbọ́n má sùn, má relax, má gbà. Tó o bá sì gbà wá excel. So tó bá yẹ pé five lèèyàn lò, àsìkò travelling yẹn. Tó bá yẹ pé four lèèyàn lò, withdraw àsìkò ọ̀rọ̀ visa náà o, owó yẹn máa sọnù o. Ok, try ẹ̀ náà kó lè confirm ẹ̀kọ́ mi.
Now, six.
Tó yẹ pé six lèèyàn wá ń lò, àsìkò fàájì ni. Ẹ̀yin tẹ́ ń lo five, tó bá wà ní ọkọ àti ìyàwó, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ra yín tó lásìkò divorce ni. Divorce máa pọ̀. Ọdún divorce ni fún ẹni tó bá ń lo five. Kí ẹ bá wọn ní nine ṣe máa lura wọn ṣe níṣe. Ẹni tó bá yẹ pé six náà ń lò, fàájì ni, jayéjayé, ọdún party ni. Òkú ìyá yín tó ti kú láti 50 years, ẹ̀yẹ́ yẹn padà. It is time to yẹ́ yẹn padà. Ṣe mo tẹ́lẹ̀ mi ti ní problem? Àsìkò tó yẹ kó ṣe party kọ́ ló ṣe. Ìgbà tí ó dẹ̀ mọ̀, àmọ́ àsìkò party ní six fẹ́ni tó bá lo six. Ẹni tó bá yẹ pé seven tọ̀dọ̀ tiẹ̀, ìgbà tó calculate ẹ̀, ṣọ́ra fẹ́ wọ̀n, ọdún ẹ̀wọ̀n ló dé yìí o. Prison and poison. Ṣọ́ra fún tó bá fẹ́ jẹun, wà fún ẹni nǹkan jẹ.
Ìyẹn seven lẹ́ ń sọ̀rọ̀.
Mo ní Proprietress kan nínú àjàmbí. Proprietress náà lọ́dún náà lọ́hùn, mo kàn rántí ni o. Mo sọ pé seven dey vibrate proprietress. Ah, ẹ ní láti ṣe ká ṣe nǹkan fún yín fún prison and poison. Kẹ má rògùn ẹ̀wọ̀n kọ́ lè má fún yín ní nǹkan jẹ. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọlọ́run ló ní ká kí n da lóògùn tó kúrò lọ́jọ́ yẹn? Àṣé ẹ̀fọ́ tó gbé sínú fíríjì tó lóun fẹ́ jẹ, tó rà ọmọ ẹ̀wọ̀n kò fẹ́ràn ẹ̀fọ́, ọmọ bíbí inú ẹ̀, mo fi àwọn mímọ́ ṣẹlẹ̀ ọ̀rọ̀ yìí o. Ọmọ bíbí inú ẹ̀ lè lọ bu poison sínú oúnjẹ fún. Ó ní pé torí pé òun rí pé ẹ̀gbọ́n òun ló like, kò like òun.
Kai.
Wàláì, mo kàn ẹ wá sọ̀rọ̀ ẹ lọ, mo kàn rántí ni. Ní ìwé ìbílẹ̀ dẹ́rù ẹ̀ báyìí, mo wò ní pé ẹ́.
Now, a ti wà lórí seven sìn.
So prison and poison. Gbogbo tó bá lè dọ̀rọ̀ àsìkò gbígbàdúrà nífẹ̀ẹ́ tó bá ń lo seven. Tó o bá sọ̀rọ̀, spirit, the word of the spirit, wọ́n tẹ́tí kalẹ̀, wọ́n fẹ́ gbóhùn ẹ̀ lọ́dún yìí. Fẹ́ tó bá ń lo seven. Ẹni tó bá sí pé eight ló ń lo, àsìkò achievement ẹ̀ ló dé yìí. Gbogbo tó ti ń lé ti pẹ́, ṣùgbọ́n má dájọ́ o. Tó bá ń lo eight, má dájọ́ o. Gbogbo àwọn èèyàn ti máa gba orí ẹni ó ti dàrú. Tó bá ti rí eight nínú chart, ẹ bá mọ̀ pé Ọlọ́run pè sájọ.
Lówó bá wọ̀ gbó.
Owó wọ̀ orí ìtì ẹni tí máa wá gbé ẹ ìyá, ẹ̀gbọ́n, sister ẹni tó ń gbàjọ́ dákú, owó ẹran wà fi jí dìde. Má wọlé wà gbàgbà lọ́jọ́ iwájú, ìyẹn dẹ̀ lọ nìyẹn.
Àjẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ náà, àwa ní kó wá ṣe investment àwọn.
Rárá, kò ṣàsìkò yìí o, má dáhùn o. Online investment lórí eight, ẹ mọ iye owó àwọn èèyàn tó wọgbó lọ ní ọdún yìí. Owó àwọn èèyàn wọgbó gan torí wọ́n ró mọ́ irọ́ wọn lọ dà sí ọdún eight ni. Ọdún mádàjọ́ ni 2024 jàre tàbí kọjá, ọdún mádàjọ́ ni. So bí wọ́n ti dájọ́, tó bá ti ṣọ́ra, tó bá yẹ pé Ọlọ́run fẹ́ ṣàánú ẹ̀, forí gbé ni o. So eight is year of achievement fẹ́ni tó ń lo eight. Ọdún tó máa rọ opportunity ni, ọdún tó máa jogún ológun ni. Ní tí ò ṣiṣẹ́ fún wọn á kàn fi ṣàánú ẹ̀. Wàhálà tí ò ṣe tó pọ̀, Ọlọ́run á kàn fi kẹ́. Ọdún eight nìyẹn. Irú 2024 ta lò tán, ọdún eight ni. Ẹni tó bá ní good aspect is eight. So irú èmi ní 2024 ta lò kọjá, eight lèmi lò. Wọ́n kàn fún mi ní nǹkan ní tí ẹ̀ ṣe wàhálà fún ọ̀gá. Wọ́n tún gbé kan dé, wọ́n ní bàtà, wọ́n ní gùsà pèsè náà ti ẹ̀yẹ bí 1 million bàtà.
Téèyàn mú wọ̀ sísẹ̀.
Kí ló lè tó bẹ́ẹ̀? Ọba tún kò ní bàbá tún wọ̀. So àwọ̀ náà kọ́ ni.
Ọdún bìsàbìsà ni.
Bisabisa ní o, wọ́n gbà àgbo ní kíní kan, gbogbo àwọn máa kó dé ni. Torí pé oko má ṣe wàhálà, wọn gbọ́dọ̀ máa kó ọdún ní tó bá, àmọ́ bí ọ̀nà èèyàn bá pure ni o. Ẹni tí wíwẹ̀ ò pure, ojú oorun yóò sì máa gba gbogbo ẹ̀. Bó bá ti sùn báyìí, wọ́n á kó dé ni. Wọ́n á wọṣọ fún bí wọ́n ní sáyọ̀ ọ̀gá mi lójú ayé báyìí, gàrí ní òun. So let's get ọdún nine.
So now,
Ẹni tó yá sí pé nine wà ní tọ̀dọ̀ tiẹ̀, àwọn ọmọ ọkọ̀ sọ fún pé kó ṣọ́ra fún violence. Year of violence, year of challenge and blood. So àmọ́ generally fún gbogbo ayé, universal vibration òun náà ni pé kó lórí dorí ẹ̀ mú. Bó ṣe jẹ́ nìyẹn sá.
Kálára ó ṣọ.
Kálára ó ṣọ́ra o. So àsìkò tó yẹ máa ń súnmọ́ àwọn tó bá wà spiritual ní pé kán fihàn ilé náà wípé mi ìfẹ́ ká burú ṣe mí, kán dira fún yàn. Dira o.
Má dira o.
Wàláhì, ọdún dira náà, ah, ẹ̀yẹ ní wọ́n má tó dira yìí o. Ẹlòmíì màgbẹ́ náà.
Má dira o.
Mr. Chris sọ pé wọ́n ti ní kí n má dira, mi dira járe.
Má dira o.
Oríire bá ẹ.
À ń bọ̀rọ̀ bọ̀ lórí ọ̀rọ̀ Allan Kardec tó ti ṣe oríṣiríṣi ìwé, ọ̀pọ̀ tí kà ń pa ẹ̀. Ará ilẹ̀ Faransé lòun ni.
Ọkùnrin yẹn bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ bèrè lórí ọ̀rọ̀ máa yẹn. Ṣé máa yẹn try gan-an tí mo lè really appreciate iṣẹ́ ọwọ́ wọn. Sọ ọkùnrin tó jẹ́ Allan Kardec yẹn, òun náà kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn kan, ó dẹ̀, but àwọn kan wà tí wọ́n kọ sínú àwọn òwe wọn, the Book of Spiritism.
Tí mi bá gbàgbé orúkọ ìwé yẹn, dáhùn pé he wrote a book about spiritism. So ìwé tó kọ nípa spiritism yẹn, wọ́n sọ nípa àwọn báwo ni àwọn tó ń bá ẹ̀mí ṣe àti ẹ̀mí generally, báwo ni wọ́n ṣe jẹ́. But àwọn kankan wà níbẹ̀ pé ìgbà táwọn akẹ́kọ̀ọ́ wa rí pé, ah, ní tí wọ́n sọ yìí á jẹ́ káyé máa pè wá lórúkọ táwọn jẹ́. But báwọn ṣe rí ni wọ́n ṣe sọ, ẹnìkan ò dẹ̀ lè rí nǹkan tán, àwa náà ò rí tán, àwọn tó tún bọ̀ lẹ́yìn wa náà máa tún rí tó tún jù wá lọ. So níbi tí ojú ti wá tàn dé àti practicals tá a ti ṣe tó fojú wa fi ẹ̀rí fi rinlẹ̀, ó jẹ́ ká mọ̀ pé ohun tí wọ́n sọ ó yàtọ̀ láwọn àyè kan. Níbi àyè wo? Àyè bí wọ́n ti sọ̀rọ̀ spirit, pé àwọn ẹ̀mí generally wọ́n ṣe kékeré kan, wọ́n sọ̀rọ̀ nípa reincarnation, wọ́n sọ̀rọ̀ nípa reincarnation, wọ́n sọ̀rọ̀ nípa transmigration. Ló fà ló já sí pé inú ìwé tí mo kọ, gbogbo àwọn kẹ́yìn ni mo sọ̀rọ̀ nípa wọn síbẹ̀.
Kí lórúkọ ìwé tẹ́ kọ?
How to Become Extraordinary in the Ordinary.
How to Become Extraordinary In the Ordinary.
in the Ordinary.
Okay.
So àwọn ẹgbẹ́ ìpàdé sórí ìwé ọ̀hún gan, kí ló dé, ẹ bá gbé ìwé yìí, afẹ́ka afẹ́ka. So kí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ìgbà tí wọ́n sọ̀rọ̀ nípa, wọn sọ mi ò rọ́rọ̀ wọn nípa transmigration of soul ní sọ, mo sọ̀rọ̀ nípa transmigration of soul, báwo la ṣe ń kú, death, tá a bá wáyé, báwo la ṣe ń kú, tá a bá kú, bó la lọ, báwo la ṣe ń move nínú ìṣẹ̀dá wa. Bọ̀ kí n tó bọ́ síbi tó wà nínú ìwé, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ tí wọ́n ná. So kí nǹkan tó wà lórí ọ̀rọ̀ wọn ni pé wọ́n wá sọ pé àwọn tó ń jẹ́ spiritist, torí pé ìwé wọn yìí wọ́n ti convert ẹ̀ sí Arabic, ìyẹn làwọn ẹlòmíì ló ń kà ní tíra kan fi ń believe wípé, ah, àwọn yẹn òkú náà ń bá sọ̀rọ̀. No, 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 we are not necromancer. Lóòótọ́, kíyàn tó lè mọ tó ń jákúdá ayé àwọn àmọ̀ nípa necromancy. Àwọn necromancer òun làwọn tó ń bòkú sọ̀rọ̀, àwọn abókù sọ̀rọ̀. Obìnrin kan wà ní England, abókù sọ̀rọ̀ ni. Wọ́n ní kò rí pé òkú kò sókù kankan, ẹnì kò lè bókù sọ̀rọ̀. Ó dẹ̀ ní kán mú kó wọ́n fẹ́ pè lọ́wọ́ kán mú wá, wọ́n á pè wọ́n dẹ̀ pè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ fún wọn ní full answer, wọ́n dẹ̀ rí pé 100% real, wọ́n dẹ̀ confirm. So necromancer wà, àwọn àmọ̀ kó wà. Hypnosis wà, bí a bí ká fi agbára kùnà lóhun kí ẹ máa mọ̀ tó ń ṣe gbogbo yẹn bọ̀, gbogbo yẹn under psychic ló wà, under elementary level ni. Gbogbo àwọn wà níbi kí wọ́n ṣe máa wo spiritualism, kí wọ́n máa wò lọ́ọ̀kan, kí wọ́n máa ṣe preamble, kí wọ́n palẹ̀ mọ́. So irú bẹ́ẹ̀ ni àwọn yẹn. Now, èyí tó tún wá tẹ̀lé òun ni ìgbà tó wá sọ̀rọ̀ ní lẹ́yìn lórí ìyẹn tán, wọ́n sọ̀rọ̀ nípa wípé ẹ̀yìn tí ojú ọ̀nà ẹ̀mí o, ojú ọ̀nà tí kò ní ṣe pẹ̀lú belief kan àbí understanding, which is very real. Nǹkan sọ bó ṣe rí náà nìyẹn. But ibi kan tó mo kàn rí ń bẹ̀ wípé, ah, ibi báyìí ó jẹ́ káwọn èèyàn máa wò pé bákan la ṣe jẹ́ táwọn ò lè jẹ́ bẹ́ẹ̀. So kí ni ààyè náà? Òun ni ààyè ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ àwọn olókùdé yẹn, báwọn olókùn sọ̀rọ̀ yẹn. Bọ̀ èyí tó àwọn ìmíì tó tún wà ń bẹ̀, gbogbo ẹ̀já àwọn àyè tó wà òkè tó dẹ̀ make sense dáadáa. So nítorí bẹ́ẹ̀
Títọ́ka sí àyín tẹ́ ń ṣe, tẹ́ ń ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀mí, spiritism, gẹ́gẹ́ bí abókù sọ̀rọ̀, Òun lẹ sọ pé kò.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yìn òjò kò ṣà òun kò jẹ́ kó takò wá, nínú iṣẹ́ wa ló wà, but nínú stage 2 nínú 100 la ṣe lọ ni 02 02 sínú 100, ṣe gbọ́dọ̀ yẹn jì gan, kò wọ́ 5.
Ó tako. Ẹ jẹ́
So ìyẹn làwọn wá emphasize lé lórí wípé ọ̀nà ẹni tó bá ti ń jẹ́ spiritist o, àbókù sọ̀rọ̀ ni wọ́n, which is wrong. You get? So ló jẹ́ kí n ìgbà tí wọ́n wá fi sọ nínú ìwé, mo bá ṣàlàyé pé níbi introduction, mo ṣàlàyé síbẹ̀ pé irú ìwé yìí heavy gan, mi ò lè tàn yín sá. Kódà ìgbà tí mo gbé fún Amazon, owó tí wọ́n ń gbélé owó náà lágbára. Mo ṣe àṣẹ̀tún bíìdì pé ẹ̀jẹ̀ ó wálẹ̀, ẹ̀jẹ̀ ó wálẹ̀, nítorí pé wọn àwọn náà wò pé
Èló ní Amazon fẹ́ máa ta?
Mi ò tí ì conclude pẹ̀lú wọn lórí ẹ̀ títí di sìn ìwé. So inú ìwé yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ béèrè pé kí n ṣàlàyé díẹ̀, right?
Bẹ́ẹ̀ni.
So nínú ìwé yẹn, lẹ́yìn introduction, pé wọ́n ṣàlàyé pé okay, spiritualism, ojú ọ̀nà yìí, èèyàn ní the master tó kàn lè tọ́yàn sọ́nà pé ẹ̀rìn báyìí báyìí. Ṣùgbọ́n tí ẹ bá kọ́ ka ìwé yìí nìkan, ah, èèyàn rí ayé ní picture mi, ọkàn yẹn á kọ́ balẹ̀ pé wow, ni mo wá dààmú tó báyìí, mi ìmọ̀ páyé ò le. So yàtọ̀ sí yẹn, wọ́n ṣàlàyé kí ló jẹ́ spiritism, àṣàlàyé ẹ̀, kí ló jẹ́ spiritualism àti kí ló jẹ́ spirit. Mo ṣe wá ṣàlàyé àwọn ẹ̀mí kọ̀ọ̀kan tí wọ́n dá àwọn àyè kọ̀ọ̀kan mú. A ṣàlàyé àwọn moon spirit, sun spirit, fire spirit, water spirit, air spirit, earth spirit àti àwọn elements of the spirit, báwọn ẹ̀mí kọ̀ọ̀kan ṣe pínra wọn sínú iṣẹ́ wíwò. Ibẹ̀ ni mo ṣàlàyé yẹn, mo ṣàlàyé Ifá, kí ló ń jẹ́ Ifá, torí pé element àwọn ẹ̀mí ni Ifá, element àwọn ẹ̀mí ni numerology tí mo fi sọ̀rọ̀ nípa nọ́mbà yẹn, element àwọn ẹ̀mí òun ni yẹ̀pẹ̀ wíwò, element ní lọ́dọ̀ wọn, element of the spirit la máa ń pè.
Under element of spirit láti sọ̀rọ̀ nípa divination, gbogbo ìránṣẹ́ yòówù tó wà pátápátá. So lẹ́yìn láti wá sọ ways of intervention, báwo lẹ́nu ẹ̀mí, àwọn ẹ̀mí ṣe máa ń báyọ̀ sọ̀rọ̀, bóyá wọ́n bá wọn náà sọ̀rọ̀ wò lẹ́kọ̀ọ́ pa ẹni òjì ó mọ̀ àti progress. Mo ṣàlàyé gbogbo yẹn, gbogbo àwọn ọ̀nà tó fi ń gba omi gbanú wind, gbogbo ẹ̀gbọ́n àwọn ọlọ́run ṣàlàyé. So lẹ́yìn náà, the hunter spirit, ìgbà àwọn ẹ̀mí tó máa ń bá àwọn ọlọ́dẹ sọ̀rọ̀, àwọn ẹ̀mí tó ń kọ́ wọn lóògùn, àwọn ẹ̀mí tó ń kọ́ wọn lágbára, tá làwọn ẹ̀mí yẹn, àti pé báwo la ṣe lè mọ̀ àtàǹfààní wo la lè jẹ lọ́dọ̀ wọn. So àwọn ẹ̀mí àwọn ọlọ́dẹ, àwọn olóògùn ìpìlẹ̀ fún wa nìyẹn. So lẹ́yìn la ṣe wá bọ́ sọ́dọ̀ àwọn spirits of secret, àwọn ẹ̀mí àṣírí tó máa ń sọ pé má láṣìírí o àbí àṣírí nǹkan. Lẹ́yìn àwọn sọ́dọ̀ àwọn spirit of Babylon, àwọn ló destroy Babylon, ta ni wọ́n, báwo ló ṣe jẹ́, a lè dárúkọ wa, ṣàlàyé wọn síbẹ̀. So lẹ́yìn yẹn, spirit of service angel or guardian angel, kí ló ń jẹ́ lẹ́dàá, báwo ló ṣe lè tẹ́, báwo ló ṣe lè pẹ́ lẹ́dàá ẹ̀, okay, guardian angel nǹkan kan. So wọ́n kàn sáré mú àwọn kọ̀ọ̀kan tí so báwo lè ṣe lè lò. Lẹ́yìn àṣẹ àbọ̀ sórí energy. Energy yẹn níbi ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan, mo ti rántí, ó dàbí mi ti dáhùn béèrè yẹn tán lọ́wọ́ ní rántí sí I can brief ẹ̀.
Kí ni energy?
Energy níbi tẹ́ ti béèrè pé ṣáwọn ẹ̀mí máa ń lò wá, àbáwá la máa ń lo ẹ̀mí, àbọ̀ máa ń pè nǹkan fún wa. Ẹ̀mí kan ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ fún yàn pé ṣe báyìí, energy ẹ̀ ló fẹ́ lò. Kí ló fà á táwọn tó ń ṣiṣẹ́ fún yàn fi ń gbowó? Owó energy náà ń gbà. Tó bá gbé 1500 volts sára, mo ṣàlàyé ẹ̀ sí bíbáyìí ní tí mo ń sọ yìí. Ní gẹ́gẹ́ bí èèyàn, o ní láti máa gbé energy 1500 volts sára, débi pé tí wọ́n bá gbé iná wáyà náà, negative àti positive sí lọ́yọ̀ báyìí, tí wọ́n bá gbé sí ìdìbò gbogbo gbọdọ̀ tán náà. Bẹ́ẹ̀ tá a bá ṣiṣẹ́ energy, máa ń dán wò ní ká lè mọ̀ pé ó ìwà padà ní o, ẹ jẹ́ wa bá ti wá lọ. So wọ́n á gbèsè ló lè máa tán náà. Ló fà ló já sí pé ẹ bá kọlu alágbára ní ènìyàn lè dákú. Lásìkò tí energy bá wà lára ẹ̀ tó high, tí voltage yẹn high, yẹn máa dákú ni. Torí ẹ̀jẹ̀ máa kọ́ dry immediately ni wọ́n máa tán system yẹn sí normal. So gbogbo orú yẹn àṣàlàyé ẹ̀ síbẹ̀. So lẹ́yìn àti lórí energy yẹn wá ní okun. Energy lókun tó ń gbé inú wa. Òun ni tá a fi ń jẹ́ àwa, òun mo fi ń sọ̀rọ̀, mo ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Òun náà la fi ń pàṣẹ nínú ẹ̀mí. Tí energy yẹn bá wá ní power tó pọ̀, tó bá high in volume, nígbà yẹn lèèyàn máa gbé ìṣòro ara ní kí ìṣòro yẹn tán, yóò dẹ̀ tán. Energy ló lò. Energy yẹn máa reduce. Tí a bá ń bóbìnrin sùn púpọ̀ jù, energy yẹn máa reduce. Tí a bá jẹ́ ẹni tó bá ń lo àṣẹ ní gbogbo ìgbà, energy yẹn máa reduce. Ẹlòmíì alágbára mi àti wá lo energy nínú ilé tiẹ̀ tán, yóò bẹ̀rẹ̀ sí mú tàwọn, yóò lo tiẹ̀ tán, yóò máa mú tàwọn ọmọ yóò lò mọ́ nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ alágbára òfin ṣe iṣẹ́ kù. Ló fi já sí pé ẹ̀kọ́ làwa máa ń lò. Èèyàn lè gbé case lọ́dọ̀ pé ẹ case yìí ṣe bẹ́ẹ̀ láwọn ẹ̀mí ọlọ́run ṣe báyìí, ó yẹ ṣe báyìí fún mi kí a lè ṣe lóòótọ́ bọ̀ à nílò bẹ́ẹ̀. Energy tèmi máa lò. Ẹgẹ́ tí ẹ̀mí kọ́ ló fẹ́ lò mí ṣe yẹn, energy máa ẹ máa lo àdúrà yẹn á lè gbà. Ẹ tá a bá sọ bẹ́ẹ̀ fún energy wa là ń lò, kò ní ṣe nǹkan kékeré láti build energy sára. Practical àti ìyẹn àjókòó àṣẹ náà ni o, kò ṣe nǹkan tó le o. Mo ṣàlàyé sí bíbáyìí. So àtàwọn space wo ló wà ní charge energy. So gbogbo yẹn, field of energy, white field of energy ta fi ń ṣàdúrà church, ta fi ń ṣe prayer, tàdúrà fi ń gbà, ń tà ń pè ládùúgbà àti báwo ló yẹ rí under white field of energy. Lẹ́yìn mo ṣàlàyé dark field of energy, kí ni role energy ní spiritual blessing aspect of energy, healing aspect of energy, bí wọ́n ṣe lè tọ́jú ara ẹ̀, àti kí ló ń rule gbogbo àwọn àtẹ́lẹwọ́ wa, gbogbo ẹ̀ mo ṣàlàyé síbẹ̀. Kí ni àtẹ́lẹwọ́ yẹn rule, báwo, kí ni tún àwọn ìlà kọ̀ọ̀kan, mo ṣàlàyé síbẹ̀. So pé àwọn ọwọ́ wa yìí, eléyìí tó bá rí báyìí, eléyìí tó bá rí báyìí, àyè wọ́n fẹ́ wo iye ìyàwó, a fẹ́ wo ọmọ, báwo ni èjì èèyàn, báwo làyè sperm, ṣé sperm yẹn bá lò tó bá high, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀.
Nínú ọwọ́ Ó sì wà nínú ìwé.
Ó wà nínú ìwé ọ̀hún. Mo ti kọ́ sí ìwé ẹ̀ bẹ́ẹ̀ tí wà nínú ìwé. So lẹ́yìn yẹn, a ṣàlàyé pé àwọn ara wa, báwo ni gbogbo ara wa ṣe rí, báwo ni ṣe lè energize ara èèyàn fún energy. Lẹ́yìn mo ṣàbọ̀ sórí the book of mudras, ń pé ìwé báwo ni a ṣe ń lu ìka, bó ṣe lè fi ìka ṣe healing, torí bá ń fọ ìta rẹ̀ máa yá, tí wàá kàn sọ ọkọ̀ báyìí, kí làṣẹ àtẹ̀wọ́, gbogbo àwọn ṣe tó yọ mọ́ ibi ibẹ̀ yẹn, bá ṣe lè sọwọ́ pọ̀. Lẹ́yìn náà, ignition. Látara ignition yẹn lè ti máa mọ kí wọ́n pè ní pé wọ́n mú yàn mẹ̀mí, báwo ni wọ́n ṣe lè mẹ̀mí tó máa sọ̀kọ̀ tó máa ignite ẹ̀yìn méjèèjì. So lẹ́yìn yẹn, mo ṣe àbọ̀ sórí mat, ìtẹ́. Kí ló ń jẹ́ ìtẹ́ generally? Ẹ̀ wọ́n máa ń ṣe ìtẹ́, gbogbo àwọn ìtẹ́ tó máa ń ṣe lórílẹ̀ alààyè.
Ìtẹ́ ọba.
Ìtẹ́ ọba, ìtẹ́ àṣẹ, ìtẹ́ agbára, ìtẹ́ Solomon, ìtẹ́, gbogbo àwọn ìtẹ́ yẹn, ìtẹ́ tí wọ́n lè fi pàṣẹ, gbogbo ẹ̀ mo ṣàlàyé kí ló ń jẹ́ mat síbẹ̀. Lẹ́yìn wọn bọ́ sórí Solomon ring, òrùka agbára, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀, mo ṣàlàyé ẹ̀. So kò ní rúyàn lójú ẹ̀wọ̀n pé mo tó Yorùbá mọ̀. Lẹ́yìn náà ìgbé influence Queen Sheba, Queen Sheba, ẹ̀wọ̀n Queen Sheba pẹ̀lú Solomon, kí làṣẹ tó papọ̀ láàrin wọn àti gbogbo bí Yorùbá ṣe sọnù. Lẹ́yìn mo ṣe àbọ̀ sórí daphnomancy, that is how to make incense, báwo ló ṣe ṣe perfume, báwo ló ṣe ṣe tùràrí, but kí ló fà tó fi important lọ́dọ̀ àwọn spirits.
Kí ló táwọn èèyàn fi máa ń lò tájú àfi máa ń gbà. So ibẹ̀ láti ṣàlàyé gbogbo yẹn. Lẹ́yìn yẹn la ṣe wá bọ́ sórí, mo sáré brief brief díẹ̀ díẹ̀ kíkan mú bí mélòó kan kí n tó round up ní o. Lẹ́yìn la ṣe wá bọ́ sórí spirit purity, ìwẹ̀ odò, ìwẹ̀ ẹnu ilé, kí làṣẹ tó wà lára ìwẹ̀. Ó yẹ wá bu kíní sínú omi, ẹ lọ fi wẹ̀, ẹ bu iyọ̀ sómi, ẹ lọ wẹ̀, ìwẹ̀ rèé, ẹ sì wẹ̀ báyìí, ẹ wẹ̀wẹ̀ odò, ẹ wẹ̀wẹ̀ lóru, ẹ wẹ̀wẹ̀ gbogbo àwọn ìwẹ̀ yẹn, àṣàlàyé yẹn náà. Lẹ́yìn àṣẹ wá sọ̀rọ̀ familiar animal. Àti bàtà ṣàlàyé familiar animal, àti wá sọ ẹ ọ̀gbẹ́ animal méjì ló wà, pet animal and familiar animal. Animal téèyàn ń sìn nulẹ̀, báwo ló ṣe ń tọ̀nù ju tí ó máa ṣe against èèyàn? Téèyàn bá nímọ̀ nípa èèyàn lè lù dúdẹ o. Èèyàn kan wà pé, ah, múra pet animal, báwo ni pet animal tí wọ́n rà, báwo ni bèbí tí wọ́n rà fọmọ kékeré, báwo ló ṣe ń di tó ń dúnkokò mọ́ ọmọ tó máa ń sá fún? Mo tún sáré wọ̀ bẹ̀rẹ̀ níwọ̀nba díẹ̀. So torí àwọn gbogbo kékeré kan brief ẹ̀ kíyàn lè mọ kí ni tó wà ńbẹ̀. So lẹ́yìn ìlàsẹ̀ àbọ̀sọ̀ ní meditation, báwo ni ṣe ń gbóhùn Ọlọ́run. Gbogbo àdúrà tá à ń ṣe, à ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ ní ṣé ẹ máa ń listen ẹ̀gbọ́n tó náà ni. Meditation is how to listen to God, wà á dẹ̀ gbọ́n tó ń mo lè ṣàlàyé bẹ́ẹ̀ máa ṣe àtàwọn technique tí wọ́n lè ṣe tó máa fi ṣe body mind relaxation, báwo lọkàn yẹn ṣe máa ń balẹ̀, báwo lè máa tọ̀ fún ara ẹ̀ tọkàn yẹn máa fi balẹ̀. Gbogbo ẹ̀ ló ní technique o, bọ̀ kò lóògùn kankan nú, self hypnosis kankan. Lẹ́yìn astral world, àgbáyé àwọn ẹ̀mí, kí ló ń jẹ bẹ́ẹ̀, báwo lè ṣe lè já síbẹ̀ tó bá wùyàn láti lọ. Ṣùgbọ́n tẹ̀ bá wọ bẹ̀, tó bá jẹ́ tí ò ní experience ni kíyàn tó wọ bẹ̀, mo advice yín, mo kọ disclaimer síbẹ̀ o, nígbà kó tó practice irú astral world, òun náà ní major thing tó lé bẹ̀ àti ọ̀rọ̀ àwọn ẹ̀mí ìyẹn ṣì wá ń sáré máa kàn brief yẹn náà. Téèyàn bá kọjá sí astral world, téèyàn bá ní ẹ̀kọ́, á dàbí pé èèyàn ti kú ni, pé èèyàn ti kú, kò sì wà láyé, wàá padà wálé, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́. Bọ́ mo ṣàlàyé ẹ̀ síbẹ̀ o, mo lè kọ́ síbẹ̀ pé kó tó lè dán àwọn nǹkan yìí wò, èmi ṣàlàyé kí n má ṣàbòsí fẹ́ tó kọ́ àdúgbò owó fi ra wí. Ṣùgbọ́n o, mo fún un ní advice pé má dán wò láì ṣe pé o ní olùkọ́ ọmọ tó le, torí pé káyà ẹ̀ má lọ já lásán ni, pé kó fẹ́ àfẹ́ èèyàn o, torí mi fẹ́ kó já nǹkan láyà, kó bá ní ohun tó le kó má lọ já láyà, so káyà má lọ já lásán ni. So lẹ́yìn astral world, báwo ló ṣe ń lọ bẹ́ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ sọ́hùn, àwọn ìran wo ló wà, àwọn alágbára ló wà ń bẹ̀, kí ló ń ṣẹlẹ̀ kọjá, going beyond basic practices, báwo ló fẹ́ lọ jìnnà, ó wà catapult kọjá normal level. So lẹ́yìn àwọn bọ́ sórí clairs, importance of clairs. Kí wọ́n pè ní clairs? Òun ni clear seeing, clairvoyance, báwo la ṣe ń ṣí ojú inú tó fi ń là, mo ṣàlàyé síbẹ̀. Báwo la ṣe ń ṣí ọpọlọ orí tó fi ń ṣí, kí àwọn ọmọ ogun kan.
Àwọn yẹn fine gan.
Àwọn gbogbo ẹ̀rọ àwọn ẹ̀ clear ní ọ̀nà clear sí àwọn yẹn. So clear tasting, pé báwo ló ṣe máa ń gbóòórùn sáà pé ah, lágbájá máa débi láàrin ìṣẹ́jú 5, ó dẹ̀ máa débi lóòótọ́. Clear seeing, bó ṣe máa rí. Clear knowing, báwo ló máa mọ ogun nǹkan. Clear smelling, clear smelling yẹn òun là ń pè ní clairalience, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Clear tasting ní clairgustance, gbogbo clear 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 yẹn. So excuse me, clear intellect náà wà ń bẹ̀, clear thinking tí ó yẹ pé tó bá rorí ní tó máa gbé jáde, ayé máa lanu ni, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Under divination, astrology, numerology, tarot card, physiognomy, that's facial reading, mo ṣàlàyé báwọn máa ń ṣe gbogbo ẹ̀, mo ṣàlàyé síbẹ̀. Tẹ́ bá sì kà á, máa understand ẹ̀. So pendulum and dowsing, gbogbo àwọn kí táwọn bàbá máa ń ṣe tó máa ń ṣe báyìí yẹn, tó máa ń gbogbo yá sọ, tó bá yẹ pé gbogbo tí mo sọ yẹn ọwọ́ ọ̀tún ni tí ó ṣe lọ báyìí.
A béèrè.
Tó bá yẹ pé ọ̀yá lọ sọ́wọ́ òsì.
Ká mú olè kan.
Ẹ wọ́n fi kan sórí ọyàn, ó fẹ́ báyìí, gbogbo ẹ̀ mo ṣàlàyé síbẹ̀ kí ló ń jẹ́ bí àti báwọn máa ń ṣe wọn. So àtàwọn báwo náà ṣe rìn. Lẹ́yìn náà, ring reading àti crystal ball gazing àti báwo náà ṣe automatic writing, báwo náà yẹn máa kọ nǹkan fún yàn pé lágbájá ó yá, máa lọ síbẹ̀, máa lọ síbẹ̀rẹ̀ kòdò kó rí ẹ̀dẹ̀ lọ dàrú, tó bá débẹ̀ wọ́n á dẹ̀ kọ́ ní automatic writing láìpẹ́. Tó bá kọ́ yóò dẹ̀ máa ṣẹlẹ̀ sẹ́ni ẹni tó bá wà. Tó bá ti mà sílẹ̀, kò ní ṣiṣẹ́ fún wọn mọ́. Aburú téèyàn gbọ́dọ̀ mọ̀ ní automatic writing ní gbọ́dọ̀ mọ̀. So lẹ́yìn yẹn náà, Ouija board. Ouija board yẹn, Ouijaboard, Ouija board, kò ṣe òyìjà òwáyéjà kọ́ lẹ́yìn àgbẹ̀, Ouija board làwọn Ouija board, OIA then Ouija board.
Ouija board. Ouija board.
So Ouija board yẹn, òun náà máa ń lò láti fi kọ̀ọ̀kan tí ó máa manifest in life yẹn. So lẹ́yìn yẹn, mo ṣe wá ṣàlàyé láàrin magic with C and magic with K tí mo sọ fún yín jẹ́ látà. Mo ṣe wá ṣàlàyé ẹ̀ síbẹ̀ fully. Lẹ́yìn ìlà bọ́ sórí transmigration of soul, báwo lẹ̀mí ṣe ń gbéra yí padà, báwo la ṣe ń lọ bẹ́ẹ̀, báwo la ṣe ń dèèyàn wáyé, báwo la ṣe ń transform fáàkónú ayé. Níbẹ̀ la ṣàlàyé death, the formation of soul, the formation of soul, the deportation of soul, final destination, the soul fún ara ẹ̀, àti reincarnation àti incarnation. Èyí ó kọ́kọ́ incarnate wọnú ayé kó tó reincarnate jáde fún bẹ́ẹ̀. Ṣàṣàlàyé gbogbo yẹn náà. Lẹ́yìn mo ṣe wá ṣàlàyé alchemy, báwo ni alchemy àti kémìyà ìlú tó jẹ́ spirit of chemistry, Mo dárúkọ spirit yẹn síbẹ̀ àtàṣà àlàyé essence ẹ̀, báwo ló ṣe wúlò, kí ní àwọn tó lè ṣe. So ìyẹn náà wà bẹ́ẹ̀. So lẹ́yìn yẹn, kí n fi palẹ̀ mọ́ àti round up tó láwọn bí ọwọ́ bìkan wà bẹ́ẹ̀ tó jẹ́ bí ọ̀rọ̀ spirit mo kàn fẹ́ brief kí n tó round up. Lẹ́yìn àti máa bọ́ sórí seeing the invisible. Báwo ni wọ́n ṣe lè rí ẹ̀mí? Báwo wọ́n ṣe ń rí? Kí ló ń ṣẹlẹ̀ tó fi ń rí? Àwọn tó ń rí yẹn, kí ló dé táwọn fi ń rí? Lẹ́yìn láti máa bọ́ sórí transcendent. Báwo ló ṣe lè sọ̀kalẹ̀ agbára sínú ara ẹ̀ tẹ́lẹ̀ dẹ̀ nímọ̀ kó ti di nǹkan wà á lè máa live normal bíi tiwa, but wọ́n á mọ̀ pé abnormal ni ẹ tó bá kọlu ẹ̀. So bó ṣe rí ni. Lẹ́yìn yẹn, the spirit of karma, mo ṣe àṣàlàyé shadow, mo bracket ìsọ̀rọ̀ pé shadow. Lẹ́yìn yẹn, incantation, invocation and conjuration.
Ká pọ̀fọ̀, ká
Kí ni wọ́n ń pè lọ́fọ̀? Kí ni wọ́n ń pè lógèdè? Kí ni wọ́n ń pè láyàjọ́? Kí ni wọ́n ń pè ní pípé ẹ̀mí jáde, carry life? Báwo ni wọ́n ṣe ń ṣe? Mo ṣàlàyé gbogbo yẹn náà síbẹ̀. Mo rú pé ó kì díẹ̀. So lẹ́yìn yẹn, ẹ̀hẹ́n, báwo ni prayer forces, ìdíwọ́ gbogbo ẹ̀, legacy Solomon, risk àti reward tó wà lórí tó bá ṣe, gbogbo ẹ̀ mo ṣàlàyé síbẹ̀. Lẹ́yìn mo ṣàbọ̀ sórí moxibustion. Moxibustion yẹn, òun ni bí kí wọ́n mú bí perfume bí tùràrí oníná kọ́ fi ṣe acupuncture, bí òun náà ló dé level kọ́ máa gbé òkúta síyàn lẹ́yìn, kọ́ máa ṣe gbogbo àwọn yẹn, àṣàlàyé gbogbo ẹ̀ náà lè fi ṣe healing, fún healing ni. So lẹ́yìn mo ṣàbọ̀ sórí cupping therapy. Ìwé kan pọ̀ ju topic lọ. Topic yẹn mo dẹ̀ make sure mo analyse everything. So cupping, ìdígò, mi máa ń dégò yẹn, tó máa ń dégò, tó máa fa ẹ̀jẹ̀ jáde, tó máa under spiritual understanding ni táwọn Haúsá máa ń sọ ṣe dáadáa. Wọ́wọ́ ìjàmọ̀ náà máa ń pè, wọ́n pè ní ìjàmọ̀. So that's ìdígò, wọ́n máa fi ṣe healing. So lẹ́yìn yẹn, mo ṣe wá bọ́ sórí ẹ̀hẹ́n, kí ẹ jẹ́ kí n round ìwọ̀nba bí ẹ̀ẹ̀kan méjì lókùn tó fẹ́ sọ́nsìn. Alákọ̀ọ́kọ́ òun ni spirit warning and danger. Kí ni ìkìlọ̀ táwọn ẹ̀mí ṣe wípé ibi tó ti ń ṣubú rèé o, tí òjò níbi tó ń lọ? Mo ṣàlàyé síbẹ̀ pé gbogbo àwọn reason báyìí, reason báyìí, nǹkan sọ rẹ̀. Lẹ́yìn náà, tó bá bá ẹ̀mí ṣe, kí lè wú bẹ̀ tó jẹ́ reality yàtọ̀ sí táyé sọ, tá a dánwò tá a lè tó jẹ́ ẹ̀sìn rí àti tí ò rí. Lẹ́yìn yẹn la ṣe wá bọ́ sórí spirit praise. Kí ló fà á tá a fi ń yin àwọn ẹ̀mí torí wọ́n fi ń wú? Yes sir. Báwo la ṣe ń yin ẹ̀mí torí ẹ̀mí wú?
Hallelujah lórin tí wọ́n máa kọ́. Hallelujah síwọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ. Bí ẹ̀ ṣe ń kọ́ wọn.
Wáyé tó ṣe ń dùn mọ́ wọn? Kí ni impact ẹ̀? Kí ló bí? Báwo lẹ́yìn náà ṣe wá lè hun special spirit praise tọ̀dọ̀ tí? Torí pé ó ti ní àwọn point point kọ̀ọ̀kan tẹ́ gbọ́dọ̀ mú mọ́ gbogbo ẹ̀, wọ́n ṣàlàyé síbẹ̀ pé tẹ́ bá ti mú nǹkan báyìí, tẹ́ bá ti mú nǹkan báyìí, ẹ má wọlé, àwọn ẹ̀mí ti gbọ́, wọ́n á dẹ̀ gbọ́ lóòótọ́. So àwọn eléyìí làwọn point àti àwọn ẹ̀ tí mo fẹ́ fà lọ́nbẹ̀. Tẹ́ bá tún wá ní ìbéèrè mi, ẹ béèrè sà.
Mo gbóṣùbà fún yín pé ẹ jẹ́ akíkanjú.
Ah, Ọlọ́run ní sà.
Jíjá lákíkanjú ní jí èèyàn ó tún nímọ̀ tòró ní ò jẹ́ kí èèyàn ó wà pé ò tún wá jẹ́ ahun, ẹ fẹ́ káwọn míì náà jẹ àǹfààní yẹn. Mo gbóṣùbà fún yín, ẹ kú iṣẹ́ takuntakun náà. Mo mọ̀ pé Ẹlẹ́dàá á túbọ̀ fi iṣẹ́ yẹn yìn ín. Èrò ti pọ̀ púpọ̀ lójú ìlà fún yín. Ǹjẹ́ ló ṣe pàtàkì kí a fi nọ́mbà yẹn síta bí?
Máa bẹ̀ yín kí ẹ má fi nọ́mbà mi síta tó ní kẹ́ ẹ̀ lè ṣàánú mi kí lè máa but máa gbà yín láyè kí máa bẹ̀ yín, máa sì tún gbà yín láyè wípé ẹ nọ́mbà àwọn admin, bóyá bí nọ́mbà ẹyọ kan àbí méjì.
Ẹ lè pe ẹyọ kan.
Ah, èmi náà mọ̀ lórí, màá wò jáde náà ni. Ẹ̀yọkẹ́ eléyìí rẹ pé tí wọ́n bá pè é, tí wọ́n bá wá rí pé wọ́n lè message wa lórí adu.ng. Irú yẹn easy àti mail àbí kan message.
Tó bá tiẹ̀ ti jẹ́ WhatsApp number náà lélẹ̀.
Ẹ eléyìí wọ WhatsApp, ó dẹ̀ wọ Telegram. So òun ni a fi ń ṣe àwọn ìfẹ́ wọ class ní o. Irú January January ń sin àwọn àbẹ̀ admission mi padà, àwọn wọ class ní o.
Àwọn tó bá fẹ́ wọ class.
Ẹrù àwọn tí ń apply nǹkan kalẹ̀ báyìí. So irú eléyìí sí 0901, 091, sorry, 091 289 08959.
091.
09128908959. So irú yẹn, nọ́mbà àwọn admin ni wọ́n á lè gbé, á lè rọrùn. So láti pè mí, ẹ̀kọ́ ṣàánú. Ẹlòmíì máa ń lọ search mi lórí Telegram, yóò kàn wá kéwú ńlá, yóò lè Ọlọ́run ọmọ ìtún rí mi bẹ́ẹ̀, mi ì fi nọ́mbà yìí lè báwo lè tún mọ̀. So.
Ẹ ṣeun púpọ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV tí ẹ farabalẹ̀ láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ dópin. Àdúpẹ́ lọ́pọ̀ lọ́wọ́ yín, Professor Kéwúnlá.
Ah, yes, I want questions.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ètò míì ń bọ̀ láìpẹ́ tí ó tún fún yín nímọ̀.
síwájú sí i lórí ọ̀rọ̀ yìí. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó, èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú.
Máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.